Mo kí ẹ̀yin olólùfẹ́ wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí i lónìí, ọjọ́ 24 nínú oṣù kẹwàá ọdún 2024, sínú ìròyìn ọlọ́mọlé tòní o lórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby náà ní èmi àtàyà àtẹ̀yin olólùfẹ́ wa àtúnjọ wà kò lónìí. Arábìnrin tẹ̀ ń wò yìí lákọ̀ọ́kọ́ fi wọlé sórí ìròyìn lónìí o. Ilẹ̀ Haúsá láti rí tó ti wá. Haúsá ni wọ́n fi ṣe ìfọ̀rọ̀wérọ̀ fún, nítorí ẹ̀ la ṣe lè lò torí kò sàwúsá nu wa níbi yóò bá ń gbogbo wa. Ṣùgbọ́n a sọ ìtumọ̀ tó sọ. Ó lóun ṣe ọ̀rọ̀ ọ̀fẹ́ sí ààrẹ Tinubu. Ẹ rò pé mò ń sí ẹni. Ó lóun nífẹ̀ẹ́ ààrẹ Tinubu. Ó ní gbogbo ọkùnrin tó wù ń láyé lọ́run, ó ní ààrẹ Tinubu wù ń lọ́mọkùnrin. Ó ní kàn wá san dáórí òun. Èmi náà gbá Haúsá díẹ̀, mo gbọ́ bí tó ti sọ wípé iná sóńkà bí bò náà ṣe ń sọ mo nífẹ̀ẹ́. Ó lóun nífẹ̀ẹ́ ààrẹ Tinubu. Làwọn ọmọ Nàìjíríà bá ké pe lórí pé ìwọ jẹ́ kí àǹtí rẹ̀ mi mú ọ torí pé wọ́n ń kówó wá sílẹ̀ Haúsá. Ó ti wá rò pé wọ́n ń bá yín ṣe, wọ́n ń bá yín dọ̀wẹ̀kẹ́. Ó hàn wípé èyí tí ajá fi ń bọ́ ọmọ rẹ̀ ṣe níbi ń gé ọmọ rẹ̀ jẹ. Ó sì wá jẹ́ pé láàrin gbogbo ọkùnrin Nàìjíríà, ààrẹ Tinubu nìwọ̀ ló fẹ́. Eléyìí yà mí lẹ́nu. Ṣé ká gbóhùn rẹ̀ díẹ̀ in case kẹ́ lè confirm ẹ̀ pé ẹ lè mọ́ gbà Haúsá, ṣùgbọ́n ẹ lè pé fáwọn èèyàn yín tó bá gbà Haúsá. Ẹ jẹ́ gbóhùn rẹ̀ nígbà náà ká gbóhùn tó sọ ẹ̀ kẹ́ lè mọ̀ wípé confirm ni, kò sí rọ́ńbẹ̀.
Soyayya. Ina son wani babban mutum. Kuma mai daraja.
Kuma kina son ki isar masa saƙon kina son nashi?
Eh, sosai.
Wannan wani irin babban mutum ne da kike son shi ke ga ta Amana TV ne ko zaki isar masa da wannan saƙon?
Shugaban ƙasar mu Tinubu.
Wani irin so kike ma shugaban ƙasar Tinubu a matsayinsa na ɗan siyasa, kuna jam'iyya ɗaya ko kuwa?
A'a, so soyayya.
Kike son shi da aure?
Yes.
To me ja hankalin ki har kike tunanin kina son shugaban ƙasa Ahmad Tinubu?
Saboda yadda yake gudanar da al'amuransa cikin nutsuwa, kuma gashi mutum adali mai riƙon amana, kuma gashi kyakkyawa. Shine ma wanda ya fi jan hankalina nake so in aure shi.
Kike so ki aure shugaban ƙasa Tinubu?
Òun náà lẹ ti gbọ́ yẹn o, ó nífẹ̀ẹ́ ààrẹ gan-an ni, ó sì ń fífẹ́. Èmi náà sáà gbọ́ ṣùgà bá ń kìíní kan, èmi náà gbọ́ ina son ka. Mo mọ̀ pé "I love you" ní túmọ̀ ina son ka. Ààrẹ Tinubu ló fẹ́ wo jẹ́ gbọ́ ọmú ṣé ẹ̀ múra lẹ̀ ńlẹ̀ Yorùbá. Wọn náà fẹ́ fún yín, làwọn fẹ́ bí ọmọ Fúlàní fún yín. Oríṣiríṣi. Ó dájọ́ akóńbíje ọ̀rọ̀ ọ̀fẹ́ ní ìṣẹ̀lẹ̀ nínú ebi tí ń pa àwọn aráàlú. Ẹjẹ́ asárédé Cross River níbi tí àwọn èèyàn tó ti ń kó epo níbi tírélà tó ṣubú dànù. Kí ló dé táwọn èèyàn wá rí báyìí? Wọ́n kọ̀ wọn fẹ́lẹ̀ tó ṣẹ̀ ṣẹlẹ̀ ń jìgà wá kọ́gbọ́n. Ẹni tó record ẹ̀ náà ó yá fèrè sí i pé níbi tó ń ti ń record kí wàhálà mọ́ so mọ́ òun. Iná sì rèé, ó yára rìn tó bá ti rí petrol.
Very dangerous situation. They cannot get back. Something happen.
Make una take time fire o, make una come on. I dey tell you, I dey even give you.
No, no, no worry yourself. No worry yourself.
Ṣé iná rí i pé àfọwọ́fà ló máa ń pọ̀ jù nínú ọ̀rọ̀ àwọn ará bíi wọ́n tún ń gbìyànjú láti dá wọn lẹ́kun. Ó tún na ẹni yẹn ní jerrycan lọ́wọ́. Ó dá bọ́ dọ̀rùn sọ̀rùn re ní bí nǹkan bá ṣẹlẹ̀ sí yẹn. Ó dá ẹjá gbọ́rọ̀ lẹ́nu ọ̀gá army náà o. Àwọn náà wọ́n ń try láti shift ẹ̀bi kúrò lórí wọn pẹ̀lú gbogbo rògbòdìyàn insecurity tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Wọ́n tẹnu bá àwọn ọlọ́pàá, wọ́n tẹnu bá àwọn tó wà ní prison tí wọ́n ń ṣọ́ àwọn ẹlẹ́wọ̀n. Wọ́n ní ọ̀pọ̀ ọgbà làwọn máa ń mú àwọn ọ̀daràn, pàápàá jùlọ Boko Haram, táwọn ò fi wọn ránṣẹ́ sí prison, tó sì jẹ́ wípé láti prison làwọn ò tún rí wọn padà pé wọ́n ti wọ ìgboro, pé sí àwọn wàá fi sí àwọn lẹ̀, àwọn ò rè mọ́ tún mójútó prison ni, pé eléyìí tójú sọ àwọn káwọn Nàìjíríà mọ̀ rò dáadáa kan tó mọ̀ blame iléeṣẹ́ ológun o. Ó dáa, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu wọn náà bí atótónu wọn bí ó bá make sense létí yín.
To look at our police. No nation develops without a good police. No nation. There's no magic. So you must get a good police. Your correctional system must be good. Your legal system must be good.
These three aspects work together. So if you want to tackle insecurity, we must look into these aspects. I had situations where we arrest Boko Haram, and how do you get messages across in the prisons? They said, look, you get the prison warden that is there, you share the money. He gives his account number, you send it, and both of you share the money. So there are so many things that we really need to look at so that we can nip these things in the bud.
Ego mmanụ Naijiria agwụgo. Ụnọ na-anụ ya since February, March, April, May na June agwụla agwụ. NNPC, not one kobo ka fa kwụnyere na Federation Account. Ego a na-eji Abuja eweta, fa kwụnyere kọbọ. Ụnọ na-anụkwa ya? Ego a na
Ó dá o, àti gbọ́ta Haúsá, ẹjẹ́ àgbọ̀ ti Yíbò náà. Soludo lẹ́ ń gbọ́ yìí tó ti fìgbà kan jẹ́ CBN governor, òun náà ló tún wá jẹ́ gómìnà kan ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yíbò. N tí ń sọ fún wọn lédè Yíbò ń bẹ̀ náà ni wípé látìgbà táwọn ti ń pín allocation báyìí níbi láti last year kọ́ ni, láti last year tán ti ń pín allocation, ó ní kò sówó ní federation account tí àwọn NNPC máa ń fowó sí. Ó ní NNPC ò rówó fi síbẹ̀. Ó lówó tó ń wọlé láti custom, owó duty àtowó àwọn inland revenue, owó orí, ó lówó yẹn ni Tinubu fi ń san allocation fún local government àtàwọn ìjọba ìpínlẹ̀. Ó ní NNPC ti jẹgbárun àrùn gún nìyẹn. Ẹ sì mọ̀ pé òun náà lóye ẹ̀ dáadáa, ó ti ṣiṣẹ́ ní CBN rí. Ó dẹ̀ ẹjẹ́ àpò mẹ́wọ̀n, ẹjẹ́ abọ́ọ̀dì sọ́dọ̀ Very Dark Man àti Falz. Falz náà ti gbóhùn sókè o láti jọ yìí. For the very first time, òun náà jáde sórí afẹ́fẹ́, ó fojú ẹ̀ hàn, ó sì grant interview níbi tó ti dá Very Dark Man lóhùn, tó sì ń sọ fún àwọn ọmọ Nàìjíríà pé kí ló dé tó ń pòun ní aninilára, tó ń pè òun ní oppressor, wípé láti ìgbà tọ́rọ̀ ti ṣẹlẹ̀, wọ́n gbọ́ nǹkan kan lẹ́nu òun o, right òun lòun jà fún o, pé kété tí voice note tí Bobrisky lòun ṣe tó gba orí ẹ̀rọ ayélujára kan ní òun ti kàn sí Very Dark Man wípé, ah, ọ̀gbẹ́ni, ò tiẹ̀ kàn sóhun, ó mọ àwọn èèyàn tó ní nọ́mbà ń lọ́wọ́ náà, kó tiẹ̀ kọ́kọ́ ṣèwádìí. Ó ní kò tiẹ̀ fóun lọ́rọ̀ sọ. Ó ní kinní kan ṣe kinní kan kinní. Ó ní bó ṣe fẹ̀sùn kàn lórí ẹ̀rọ ayélujára náà ló tún fi ẹ̀sùn kàn nínú call tóun fi pè é, tóun fi owó ara òun ra credit tóun pè. Ó ní nínú bá bí òun náà pé ó dá pé òun wá wàhálà, wàhálà tó sì ń wà náà ó rí o, nítorí wípé wá tiẹ̀ kọ́kọ́ jẹ́ kí àwọn jọ sọ̀rọ̀ náà. Ó ní ẹ tó ń bá máa lọ kóòtù, kó ń lọ kóòtù, ṣe bí lọ́ọ̀yà ní gbogbo ẹbí yín. Ibẹ̀ nínú ti bí òun náà wípé òun lọ kóòtù lóòótọ́, ṣùgbọ́n síbẹ̀ náà òun sì consider ẹ̀ pé òun ò fẹ́ gbé lọ sí criminal side torí òun ò fẹ́ kó ṣẹ̀wọ̀n, ṣùgbọ́n yóò san owó tanràn, yóò sì tún orúkọ tó bàjẹ́ sí, pé gbogbo ohun tó ti fẹnu ẹ̀ wá rọ́ọ̀fù lé lórí pé yóò tún ṣe. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà ti ní kó bẹ́ẹ̀ náà sọ̀rùn kinní kan kàṣà kinní kan káwòdì, wípé ń jọ bẹ́ẹ̀ ni pé Very Dark Man àtàwọn ni Ọlọ́run fẹ́ lò ní ìsìn tó fẹ́ fi tó àṣírí. Àṣírí kíni sẹ́yìn láṣìírí bàbá rẹ̀ àtọmọ lọ́wọ́ ni kò gbàbí kankan yé wa o. Ṣùgbọ́n wọ́n ní ẹjọ́ wà ń kóòtù báyìí, wọ́n ní àwọn ó sì ṣe ẹjọ́ tí ó tẹ́ àwọn lọ́rùn nítorí yóò tún orúkọ tó bàjẹ́ sí. Ṣùgbọ́n àwọn ẹlẹ́nu náà ti ń dá sí o. Àǹtí wa kan náà látọ̀yọ́, àǹtí Kẹ̀mọ́ ẹ̀, yóò ti yé yín, ò fẹ́ pè wọ́n tán. Àwọn náà ti dá sọ́rọ̀ yìí, wọ́n ti ẹ̀ fẹ̀sùn kan bàbá àtọmọ gan-an ni, wọ́n tún fẹ̀sùn kan àbúrò eléyìí tó jóbìnrin pé àwọn tí ẹ̀ mọ history rẹ̀, pé àwọn náà sì sọ ọmọ kékeré. Wọ́n nígbà tán wà school kan ní ìlú kan, wọn ò fẹ́ mọ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni, pé nígbà tó wà ní kékeré pé wọ́n lé ọmọ yẹn kúrò school, wọ́n expulsion náà pé àbí expulsion ni wọ́n sáà ní wọ́n fi tipátipá lé kúrò school. Wọ́n ní kó kúrò school yẹn pátápátá, pé bàbá rẹ̀ gan school, wọ́n sue school yẹn gbà náà, pé wọ́n gbé wọn lọ ilé ẹjọ́ pé kí ló tẹ̀lé ọmọ àwọn kúrò school, wípé ẹ̀ṣẹ̀ tọmọ wọn ṣẹ̀ ń gbà náà ní ẹ̀ṣẹ̀ lesbo, pé ọmọ kékeré tó ń ṣe sí obìnrin. Mọ́ ni ṣé ìyá ìmọ̀ ti ń sọ ẹnìkan ní ń sọ̀rọ̀ yìí, òbí ìyá ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n mọ̀ ti fojú ìyá ìrí lẹ́wọ̀n rí, ṣé wọ́n àti ìkọ̀gbọ́n ni? Ṣùgbọ́n Falz ti sọ, ó ní ṣé Very Dark Man mọ̀ ń débi tó ń fi ẹ̀sùn kàn òun wípé òun àti Bobrisky àwọn jọ ńlá jọ ṣe pọ̀ ni, pé kó mú ẹ̀rí jáde, pé defamation náà ń pè, òun ó sì fojú ẹ̀ hàn màbo, òun ó jẹ́ kó mọ̀ wípé òun kọrin lóòótọ́, àwọn jọ wà ní industry ní, ṣùgbọ́n òun mọ law, òun ṣe law, òun sì kà law. Ẹ gbọ́, kí lẹ́yìn lérò sọ̀rọ̀ yìí? Torí Very Dark Man Ó dá gidi bolẹ̀ ní o, kò rán èèyàn kankan, ẹ̀rù ẹ̀wọ̀n ò bá. Ẹ bá ń kọ àmọ̀ràn yín sábẹ́ comment section. Ó dá o, nínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé lámọ̀ ti gbọ́ o tán sọ wípé wàhálà tójú àwọn ọmọ Nàìjíríà rí láyé gómìnà CBN tó kọjá, wọ́n ní kẹ́ ẹ gbàgbé ẹ̀, wọ́n ní kẹ́ ẹ fi sosùn, kẹ́ ẹ fi para, wọ́n ní kẹ́ ẹ fi ṣe ìgbà tí abiyamọ bá ìyá olóyún tó bá lóyún síkùn tó ń kérora pé tó fẹ́ bímọ, pé nígbà tó bá bí tán inú rẹ̀ ó dùn, ayọ̀ rẹ̀ ó kún. Wọ́n ní kẹ́ ẹ gbàgbé gbogbo ìyà tí Emefiele tó fi jẹ yín. Ẹ̀tàn náà fẹ́ ṣe new naira note, àwọn fẹ́ kó new naira note wá, àwọn fẹ́ kó ilé tó ti dọ̀tí lọ, tó sì jẹ́ wípé nípa bẹ́ẹ̀ wọ́n fi kówó jẹ́ rẹpẹtẹ, wọ́n tún fi àjọ ọmọ Nàìjíríà, wọ́n tún ti òṣèlú bọ̀. Ó ní ìgbà tuntun ti dé, ó ní ẹja omi tuntun ti rú, mo fẹ́ ní ẹja tuntun. Ó lómi tuntun ti sẹ́rú bẹ́ẹ̀ bí omi àfòwúrọ̀ pọn, ó ló ó tòrò minimini. Ó ní ẹja tuntun náà sì ti wọnú rẹ̀ báyìí. Ó ní ìgbà ọ̀tun ti dé, ó láwọn ó pàpà kó náírà ńlẹ̀ o. Ó ní àwọn old naira yẹn, ó ní wọ́n ṣe é wo oníbò làwọn èèyàn ó ṣe máa rí oríṣiríṣi colour náírà méjì. Mi náà ráwọn kan pupa, àwọn kan sì green síbẹ̀ nínú ₦200. Mo ní kí ni gbogbo eléyìí yẹn alárabàrà? Ṣé owó bàlá blue lẹ̀ náà ni? Owó èmi ló kàn wọ́n ní rárá. Wọ́n ní àwọn kan fẹ́ẹ́ tiẹ̀ kọ́kọ́ wòran ńlẹ̀ náà, àwọn fẹ́ wòran kó mọ́dà pé báwọn náà tún ṣe gorí oyè àtijọba ààrẹ Tinubu làwọn tún bẹ̀rẹ̀ sí ní kó náírà ńlẹ̀. Rárá, wọ́n ní àwọn ò fẹ́ káwọn ọmọ Nàìjíríà lálàsé, wọ́n ní àwọn ò fẹ́ kẹ́ ẹ làágùn, wọ́n ní àwọn ò fẹ́ kí ẹ mọ̀yà. Wọ́n ní ṣùgbọ́n àwọn ti ṣetán báyìí. Wọ́n ní tí ó bá fi di December 31st, wọ́n ní àwọn ò kó gbogbo ₦200, ₦500, wọ́n láwọn ò kó ńlẹ̀ o. Bẹ́ẹ̀ ni àwọn denomination yẹn yàtọ̀ sí pé àwọn fẹ́ kó tuntun wá. Wọ́n ní àwọn ti wọ́n ní court, Supreme Court gan ti dá ẹjọ́ wípé kán kó àwọn denomination yẹn ńlẹ̀. Àwa àmọ́ bóyá 5,000 náà máa introduce sí yín. Àwọn èèyàn kúkú ti sọ tẹ́lẹ̀ pé yóò dé sáà kan tán fẹ́ lọ ra búrẹ́dì ní ṣọ́ọ̀bù àbòkí tó jẹ́ pé wheelbarrow náà fi kó owó. Àwa àmọ́ bóyá fẹ́ introduce 5,000 a note, bóyá fẹ́ introduce 10,000 a note. Wọ́n sọ yẹn fún wa, ṣùgbọ́n wọ́n ní wọ́n kó àwọn owó yẹn ńlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní introduce tuntun láti wákàtí tá a wà ẹ lọ tẹ́ ń gbọ́ròyìn. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí ní introduce tuntun, ṣùgbọ́n àwọn denomination tẹ́ ń wò yìí, ìyẹn 200 àti 500, ó dà pé 1,000 sì máa remain ní tiẹ̀. Wọ́n náà máa kó yẹn ńlẹ̀ pátápátá tó bá máa fi di December. Tẹ́ bá tá a bá fi wọnú ọdún tuntun, wọ́n lówó tuntun lẹ́ẹ̀fì wọnú ọdún tuntun. Ọlọ́run ní jẹ́ kó owó wọn wà, owó ò ní wọ́n yín. Gbogbo bá ṣe ń sọ yìí náà, Ọlọ́run ní jẹ́ kó wọ́n wà. Àwọn tó sì ní dọ́là lọ́wọ́, àwọn yẹn ò ṣòfò tí ẹ̀ wọ́n ṣòfò jáńpátá, torí wọ́n mọ̀ pé bí ó bá fi di 2025, wọ́n ń retí kí dọ́là kó ti wọ 2,000. Wọ́n ga ó dá o. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ á fò fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé báyìí. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn pàjáwìrì míì tó tẹ̀lé cabinet reshuffle tí wọ́n yọ àwọn mínísítà kan tán dá àwọn tuntun míì padà síbẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí wọ́n lẹ orí àwọn mínísítírì méjì tán lẹ̀ wọ́n pọ̀ tán di ẹyọ kan ṣoṣo, ìmíì gan mẹ́ta. Ibẹ̀ látún ti gbọ́ tí ààrẹ Tinubu tún ti pa láṣẹ wípé láti àná lọ pé kò gbọ́dọ̀ sí mínísítà kankan tí ó lò ju ọkọ̀ mẹ́ta lọ ní gbogbo ìrìn àjò tán bá ń rìn, gbogbo ibi tó bá ń lọ. Wọ́n fẹ́ lọ láti ibìkan sí ibìkan ní ministry o. Wọ́n ní àwọn tí ó tẹ̀lé wọn yàtọ̀ sí ọkọ̀ ministry official kìíní tán fún minister. Wọ́n ní méjì, ọkọ̀ méjì ló gbọ́dọ̀ jọ kọ́wọ̀ rìn tẹ̀lé wọn. Wọ́n gbọ́dọ̀ mọ́ kó gbogbo family, gbogbo ministry kọ́ ni ó mọ̀ tẹ̀lé wọn lọ gbogbo ibi tán bá fẹ́ lọ. Wọ́n ní wọ́n ṣe léyìí láti fi já gbogbo owó tí wọ́n fi ń rọ̀nù gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ní wọ́n fẹ́ já wálẹ̀, wọ́n ló ti pọ̀ jù. Wọ́n ní dì í tí àwọn fi ṣe léyìí rèé. Wọ́n láwọn náà sì ti tẹnumọ́ tẹ́lẹ̀, gbogbo àwọn tí wọ́n bá wọn rìnrìn àjò lọ lóyìnbó láti 50, 50, àwọn reduce ẹ̀ sí 20, ìyẹn 20. Wọ́n ní ti vice president náà, wọ́n reduce ìyẹn náà sí márùn-ún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní bí ó sì mọ rírè torí àwọn fẹ́ cut cost. Ẹ gbọ́, ṣe é gbọ́ ní abẹ́ gbà. Ìròyìn táwa mọ̀ fi káàdé gbogbo abala ìròyìn lérèfé ńlẹ̀ ká tó bọ̀dì sínú àkójọpọ̀ ìròyìn lọ́dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby fún tòní, ó náà ní ti ọkọ̀ àlè pè ń bàálù, ọkọ̀ helicopter lélẹ́yìí tí wọ́n ní abẹ́fẹ́lẹ́ lórí. Ó lágbọ́ wípé mọ̀ ti já ní ìpínlẹ̀ Rivers ló mọ̀ ti já o, tó sì pa èèyàn mẹ́ta nínú èrò mẹ́jọ tó wà nú ẹ̀. Wọ́n ní wọ́n ń du àwọn márùn yòókù o pé kọ́lọ́hún sábà wọn dóòlà ẹ̀mí wọn, torí wọ́n ní ìṣẹ̀lẹ̀ náà ní agbára gan. Wọ́n ní wọ́n rí ní àmọ́ bóyá blade orí ẹ̀ ló já, ṣùgbọ́n wọ́n sà ní ìjàmbá helicopter ó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers, ó sì mú ẹ̀mí èèyàn mẹ́ta lọ.
Lọ́rọ̀ kan o, gbogbo ìṣẹ̀lẹ̀ tó kàn ṣẹlẹ̀ Nàìjíríà, bẹ́lẹ̀ yóò bá já ilé àjá, bí tírélà iléepo ò bá dànù tí ò jóná, àwọn Boko Haram ó pààyàn. Ọlọ́run ó ṣàánú wa. Mi ò bóyá kì í sú àwọn olórí orílẹ̀-èdè ni àbí ojú ò tiẹ̀ tí wọ́n pé àwọn nǹkan báyìí, àjálù àjálù ní í ṣẹlẹ̀ lábẹ́ wọn. Àjálù ò ní ṣẹlẹ̀ ńlẹ̀ yìí tẹ́ ń gbọ́n mi àtèmi náà o, láṣẹ Ọlọ́run Èdùmàrè. Ṣùgbọ́n ẹ jẹ́ káà náà mọ̀ ṣọ́ra wa, gbogbo ibi tá a bá wà, Ọlọ́run ó mọ̀ ṣọ́ wa. Ó dáa, ní báyìí ẹ jẹ́ àtẹ̀kọ̀ létí sínú àkójọpọ̀ ròyìn fún tàṣálẹ́ yìí lọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby kan gbé wa débẹ̀ ní tààràtààrà.
Àṣọyún nínú ń jara wọn níyàn o, oyún inú ọmọ tó wà nù àwọn ìbejì, ìyá ìbejì kan, wọ́n gbọ́ kòkòkò lẹ́nu ọ̀nà mọ́mí wọn. Ìkan kígbe "Daddy, daddy", òyòyò sẹ́mọ́nù náà tí mo sọ yẹn kó ṣẹlẹ̀ kú o.
Tí mo rẹ́rìn-ín.
Ìkan kígbe "Daddy, daddy", òyòyò. Ìkan ní rárá, kí ló ṣe é, daddy? Ikọ̀ ó ní gbẹ̀nu sàn ò ṣe mi ò mọ daddy ni. Ó ní èmi mọ daddy mi, daddy ò ga, daddy tèmi kúrú, daddy ò sanra, daddy tèmi tínrín, kì í ṣe daddy ló ń da ọ̀rá borí. Ọ̀rẹ́ daddy ló bá jẹ́ òkẹ́yìndé tó rọrẹ́ daddy tí mo mọ̀ dáadáa kò ní fún wa lògì tó bá jáde ò àwọn ni.
Ọdún lọ sópin o, bàbá rere, fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa o, tọmọtọmọ tẹbí tará. Ohun tí yóò pa wá lẹ́kùn o nínú ọdún, má má jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o, bàbá rere. Àní kágóńgó sọdún yìí láṣẹ Ọlọ́run Èdùmàrè. Àwa tá a bẹ̀rẹ̀ ẹ̀ náà, a ti fẹ́ẹ́ lo àkàsọ̀ kẹwàá tán, a tún gbẹ́sẹ̀ lé àkàsọ̀ 11. Ọlọ́jọ́ ń kájú ẹ̀dá òfura. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o wípé àwa fi ìfura sí i, torí ẹ̀ la ṣe ń dúpẹ́ tá à ń dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tó ń kà á fún wa. Torí ẹ̀ ni mo ṣe lanu bó tó tí mo kọrin pé àkàlàmàgbò àkàlàmàgbò ìpọ́dún jẹ́ ọmọdé ìjó fún mi, máa lọ mọ́tò pínpín, máa lọ mọ́tò pín. Mo ti gbé mọ́tò tẹ́ wọ̀ tá a fi tẹ pínpín ẹ̀ tí ò bá kúrò lọ́nà. Kí gbogbo àwọn tí ò fẹ́ wa fẹ́rẹ̀, gbogbo àwọn tí ò fẹ́ Yorùbá Nation, fẹ́ àlàáfíà tán, fẹ́ Yorùbá Nation, fẹ́ òmìnira, kán kúrò lọ́nà o, torí máa lọ mọ́tò pínpín. Àjàgbé mọ́tò tírélà láwọ̀ o, tí wọ́n kógi láyé àtijọ́. Kí ni wọ́n gbé mọ́tò yẹn náà? Mọ́tò tí wọ́n kógi láyé àtijọ́, ká mọ́ rè fi wó wọn lẹ́sẹ̀ o. Nítorí ọ̀tá mi ò ní àfọkọ̀ àkóyọyọ ní ó kọ lẹ́sẹ̀, àkógẹdú ní ó kọ Ọlọ́run. Mo ti rántí àkógẹdú, gẹdú ni mo ń gbé. Mo ti rántí orí ẹ̀ ni mo ṣe kọrin yẹn kí n lè rántí àwọn mọ́tò tí mo kó gẹdú, àkóyọyọ ní ó kọ lẹ́sẹ̀. Àwa máa rìn báyìí, tàmúrégé rìn báyìí, tàmúrégé rìn báyìí, ọ̀tá wa ní òun rìn bẹ́ẹ̀. Ó dá o, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o fún orí ọ̀fẹ́ tó tún fún wa. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ibà ròyìn náà ní ibà bí wọn débẹ̀, ibà yànnàná èmi náà ní ibà sáré wọlé, ibà létéńté, ibà gbàǹkọ̀gbì, ibà sísọ lójú eégún, ibà nàmbẹ̀, ibà kanjú abẹ́ǹkó, ibà kọ̀ǹfàmù ẹ̀kọ́ tó sẹ́ǹdì ẹ̀, ibà orí òtítọ́ làwà dúró lé o, ibà ìfẹ́sówápọ̀. Èmi náà ní ibà tíkúmi àìtíkúyù man no go vex, tíkúmi àtíkúyù rìn gìnìgìnì, èmi náà ó rìn gìnìgìnì. Ìròyìn náà láti wá kórè tá a mọ̀ fi rinra wá ń gìnìgìnì báyìí o. Lónìí, ọjọ́ 24 nínú oṣù kẹwàá ọdún 2024 náà ní o, àwa la wá ríra wa ẹ̀, torí olóògìnì rọmẹ̀kù, àwa la wá ríra wa. Ẹ̀yin ẹlẹ́gbẹ́ wọn, ẹ̀yin ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin ẹ̀yin wọn lè. Ó dá o, ẹja wa mọ̀ yànnà náà kọ̀ọ̀kan èjèèjì. Àwọn àkóríta ìyá ti kólẹ̀ sórí tábìlì mi, àmọ́ mú wọn kọ̀ọ̀kan èjèèjì. Alákọ̀ọ́kọ́ mẹ́ta kọ̀ọ̀kan mú ni a sáré dé ọ̀dọ̀ àwọn diaspora tí wọ́n kọ lẹ́tà, wọ́n kọ petition lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin lòdì sí kan náà àwọn mínísítà. Ọlọ́run yọ mínísítà yẹn pé wọ́n reshuffle náà mọ́ reshuffle cabinet tí ìyá ààrẹ Tinubu ṣe reshuffle lánàá. Ìyẹn mínísítà fún works, Umahi. Wọ́n ní gbogbo owó tí àwọn kó wálé tán wá fi dókòwò. Gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà bó ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí àwa ọmọ diaspora, àwọn ọmọ Nàìjíríà táwa ní diaspora, pé ká wá kówó wálé, pé ká kówó wálé, ká wá fi invest, táwa kan yarí táyà àsọgọ́ sí wọn. Àwọn tí ó ń jọ bí ẹni wípé wọ́n bá Nàìjíríà, wọ́n bá múlẹ̀ bí ẹ̀gbẹ́ su, wọ́n kówó wọn lọ lé, wọ́n rè ra lé, wọ́n rọ̀nà, wọ́n ralẹ̀. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ní títì ti jẹ́, wọ́n ní wọn wà rántí àwọn. Ó dàbí ìyá sájẹ ìdíjẹ.
Wọ́n ní títí jẹlẹ̀ àwọn wọn nígbà kí ìjọba Nàìjíríà sáwọn báyẹn, owó onírú, owó aláta, owó inú òjò, owó inú ẹ̀rùn, owó inú òtútù táwọn ṣàjọ tán wá fẹ́ fi ẹ̀pù ìjọba Nàìjíríà ńlé. Wọ́n sì wo ilé àwọn níwèé, àwọn ní gbogbo ẹ̀. Wọ́n sá ti kọ lẹ́tà lọ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ilé Ìgbìmọ̀ Aṣòfin ó wà dán lóhùn. Kí ló dé tí ọ̀gbẹ́ni gbé ìgbésẹ̀ yìí? Ìyẹn mínísítà fún works, kí ló dé tó gbé ìgbésẹ̀ yìí? Kí ló dé gan-an tó fi fojú àwọn ọmọ Nàìjíríà ní diaspora ìbòlẹ̀ àgbẹ̀ndẹ́bẹ̀ ń tààràtàrà ní àkójọpọ̀ ròyìn lónìí? Bẹ́ẹ̀ náà ni a tààrà ṣàṣà á dé ìpínlẹ̀ Benue, níbi tá a ti gbọ́ wípé gómìnà wọn ó ti lé Attorney General àwọn, ìyẹn olórí gbogbo àwọn adájọ́ pátápátá, Commissioner of Justice. Òun náà ló double as Commissioner of Justice, pé kórè mọ́ rẹ̀ǹgbẹ́ńlé, kórè mọ́ wo tẹlifíṣàn náà, wípé òun suspend ẹ̀. Kí ló dé? Ó ní sóun ránṣẹ́ pẹ̀lú bó ṣe lọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ìpínlẹ̀ yòókù tán náà fẹ́ gbé àbí tán tiẹ̀ ti gbé EFCC lọ ilé ẹjọ́, pé só jẹ́ kó mọ̀ ìgbà wo ló tọwọ́ bọ̀ pẹ̀lú àwọn Attorney General ìpínlẹ̀ yòókù tán láwọn fẹ́ gbé EFCC lọ ilé ẹjọ́. Sóun sọ fún pé EFCC ṣẹ́hun àbó ń complain fún nípa EFCC tó ṣe gbé adúrú gbèsè yẹn tí ò jẹ́ kó mọ̀ kó mọ̀ lọlé? Àgbẹ̀yìn débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn mi náà látún ti gbọ́ wípé ọmọ Canada tó gbóògùn olóró wá Nàìjíríà lọ́jọ́ sí láti Canada, tó gbé loud, tó ní àwọn tó sì rán òun òròjú wọn rí, orí ẹ̀rọ ayélujára làwọn ti pàdé, torí owó tán fẹ́ fóun $10,000, torí ẹ̀ ló ń ṣe gbóògùn yẹn wọ́n òun òde Nàìjíríà rí. Wọ́n ti wọ́n ẹ̀wọ̀n ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ fún o. Bẹ́ẹ̀ sì ni tape àwọn bricklayer òun náà fi wọ́n ogun gbọ̀nàgbọ̀nà, ọdún 11 náà wọ̀n fún wọn ní yóò ṣẹ̀wọ̀n Nàìjíríà. Ọmọ ọdún mélòó ni? Ọmọ 41 years. Nígbà tó bá máa fi ṣẹ̀wọ̀n sọ́jọ́ ò ti lọ lórí rẹ̀ sí ò ti gbó bí ilẹ̀ Kénáánì, obìnrin sì ni. Ṣùgbọ́n wọ́n wá ní ọ̀nà àbáyọ wà fún. Kí lọ́nà àbáyọ? Kí ló dé tí Nàìjíríà pèsè ọ̀nà àbáyọ fún? Ṣé torí pé ó jọmọ Canada ni? Kí ló ti ẹ̀fà tó yẹ pé Canada gan-an ti ń kó loud, kó oògùn olóró wọlé ní ìsìn, pàápàá jùlọ láìpẹ́ ìtàn fẹ̀sùn kan ìkànnú àwọn senator, àwọn NDLEA? Lọ́rọ̀ kan gbé yín débẹ̀. Kí lọ́nà àbáyọ rẹ̀? Èlò náà ni ó mú wá gẹ́gẹ́ bí òfin ṣe làálẹ̀ ni o, kì í ṣe torí n tó ṣẹlẹ̀ pẹ̀lú Bobrisky ní ìsìn. Àwọn adájọ́ náà ti gbọ́n, oníkálukú ti gbọ́n. Tó bá ti dọ̀rọ̀ pé wọ́n rán yàn lọ ẹ̀wọ̀n ní ìsìn, oníkálukú ń ṣe jẹ́jẹ́, wọ́n sì ń ṣẹ̀tọ́ ni. Àgbẹ̀yìn débẹ̀ lónìí, kò ní í dọ̀la. Bẹ́ẹ̀ náà ni nínú àkórí ìròyìn míì láti gbọ́ táwọn ọmọ Nàìjíríà ń tẹnu àbùkù lu Báńkì Àgbáyé, ìyẹn World Bank, wípé kí ló dé? Òun ṣe mí, òun gbà mí, ẹ̀yin lẹ́ ń ṣe ìjọba Nàìjíríà, ẹ̀yin lẹ́ ń tì wọ́n sí free, ẹ̀yin lẹ́ ń yí wọn lẹ́ẹ̀kanná, tẹ́ ń gé wọn jẹ, tẹ́ wá ń fi atẹ́gùn sí ẹ̀yin lẹ́ẹ̀ni wọ́n ṣe dáadáa lónìí, tó bá dọ̀la ẹ̀ẹ́nì wọ́n gbé gbági, pé kí ló dé tẹ́ ẹ fi ṣe báyìí fún ìjọba Nàìjíríà? Ṣùgbọ́n àwọn World Bank ní bí ìjọba Nàìjíríà fẹ́ mọ́ kọ̀, àwọn ó sòótọ́ fún wọn, pé ara òótọ́ sì ni wípé lóòótọ́ àwọn ń yá wọn lówó, ṣùgbọ́n ara òótọ́ ọbẹ̀ náà ni wípé báwọn ò bá sòótọ́, kó má jẹ́ pé owó wọgbó, ẹgbẹ̀lẹ́gbẹ̀ ó wọ mi nù, wípé àwọn ọmọ Nàìjíríà tó ti wọnú òṣì nísìnyí, wọ́n ti wọ ìdajì gbogbo iye tí ọmọ Nàìjíríà jẹ́. Wọ́n ní 129 million ọmọ Nàìjíríà ló ti wọnú òṣì, tó ti bá òṣì múlẹ̀ bí ẹ̀gbẹ́ sùn, tíyà ń jẹ wọ́n. Wọ́n ní àwọn òkọ̀kọ́ fẹ́ yin òkè, ṣùgbọ́n àwọn ńlá ti sọ mo ní ẹ mọ̀mọ́ sọ létí ọmọ Nàìjíríà, ọmọ Nàìjíríà tó jẹ́ wípé wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi dípò nǹkan míì fún ọ. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ń sọ ní ìsìn, wọ́n mọ̀ rí bùkún ẹni pé I'm not among you, I'm not tálákà o, I'm not poor o, I'm rich in Jesus' name o. Kò sẹ́ni tó ròyìn ro ibi. Reality náà sọ fún yín wípé sẹ́ Nàìjíríà ń tòṣì. Bẹ́ẹ̀ náà ni ìkan náà àwọn pásítọ̀ náà sọ, ó ní báwọn ṣe ń ṣe ìrere tó jẹ́ wípé àwọn ti yà kúrò lọ́nà holiness, àwọn ti de-emphasize lórí ọ̀rọ̀ ìgbésí ayé ìwà mímọ́, wípé owó, owó, owó ní gbogbo preaching àwọn, gbogbo ìwàásù àwọn nísìn, wọ́n ní lórí owó ni. Tí ò bá ṣe tithe, lẹ́yìn tithe, tithe ni. Bó o bá ti san tithe, nǹkan báyìí ni ó sì. Wọ́n ní táwọn ń pariwo nìyẹn. Wọ́n ní síbẹ̀ ó ṣe wá jẹ́ Nàìjíríà ló ń overtake India nínú àwọn tó mọ̀sí jùlọ lágbàáyé. Wọ́n lélẹ̀ kọjá kẹ́ ẹ máa cast and bind o. Àgbẹ̀yìn débẹ̀ ń tààràtàrà, á sì mú fọ́nrán ìkànnì àwọn òjìṣẹ́ Ọlọ́run tó sọ bẹ́ẹ̀, á mú wá fún yín bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀. World Bank ní àwọn ó sòótọ́ ọ̀rọ̀ fún yín. Bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn míì láti gbọ́ o tí wọ́n sọ wípé àwọn ti fẹ́ sọ ìdí tí ààrẹ Tinubu fi lé àwọn mínísítà kan lọ, pé àwọn kan ń gbé ìròyìn tó fògànà ìsọlẹ́nu ròyìn wípé ààrẹ kórìíra àwọn mínísítà tó lé lọ ni. Wọ́n ní kò jọ bẹ́ẹ̀ o.
Wọ́n láàrẹ ò kórìíra èèyàn kankan. Wọ́n náà ọmọ Nàìjíríà náà ló pe ìpè wípé kí ààrẹ yọ gbogbo àwọn mínísítà tí ò bá ṣiṣẹ́ dáadáa. Ta ló sọ bẹ́ẹ̀? Agbẹnusọ ìkànnà àwọn agbẹnusọ ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà. Ó ti ẹ̀yà mi lẹ́nu pé orí TVC ni mo ti rí ẹmu ní ẹ̀gbọ́n. Ẹ̀yin náà dórí TVC lónìí, ebi orí X tó ń pè ní Twitter tẹ́lẹ̀, ebi bẹ̀lẹ̀ tí wọ́n fọhùn tẹ́ tí wọ́n sọ̀rọ̀ sókè. Kí lẹ wá ṣe ní àrá yìí? Àmú fọ́nrán wọn wá fún yín. Bẹ́ẹ̀ náà ni àwọn ọmọ Nàìjíríà tún tẹnu bà ọ̀gbẹ́ni kan tó pera rẹ̀ ní Ọmọkiri Rẹ́nu Ọmọkiri afẹnujá wáyà. Wọ́n ní ó ń fẹnu já wáyà kiri láìpẹ́ yìí, ó ń lérò wípé bóyá wọn kò ń ṣe mínísítà. Wọ́n ní afẹ́fẹ́ ti fẹ́, àwọn ti rídìí adìyẹ. Wọ́n ní ààrẹ Tinubu tí ẹ̀ wọ́dọ́ rẹ̀ gbogbo bẹ̀ náà lágbèyìndé, gbogbo bus stop lágbèyìndé lónìí nínú àkójọpọ̀ ròyìn eléyìí táwa máa fi káde gbogbo àkórí ìròyìn ńlẹ̀ lónìí. Ó ní ti arákùnrin kan tán ní òun ló ní iléeṣẹ́ Binance tí wọ́n fi sẹ́wọ̀n Nàìjíríà tó jọmọ Amẹ́ríkà, ṣùgbọ́n nísìn wọ́n ní wọ́n ti fa ìwé ìpẹ̀jọ́ rẹ̀ yá o. Wọ́n ní wọ́n ti dálẹ̀, wọ́n ti túlẹ̀ pé mọ́ lọ mọ́ dẹsẹ̀ mọ́. Wọ́n láwọn realize pé wọ́n ṣe mistake, páwọn rò pé òun ló ní iléeṣẹ́ ni, ìṣòun ló ní iléeṣẹ́ sì mọ̀ pé Amẹ́ríkà ti ń fohùn lẹ́tẹ̀lẹ̀ pé ẹ tú ọmọ wálẹ̀. Kí ló wá dé tán fi fẹ́ túlẹ̀ nísìn? Kí ló fa mokomoro? Kí ló fa ìdí ọ̀rọ̀? Kí ni kókó orí ẹ̀ gangan? Àgbèyìn débẹ̀ nínú àkójọpọ̀ ìròyìn lónìí. Àní rí jù báyìí lọ nínú abala tí àkórí ìròyìn. Ẹ ṣe tí ẹ fààyè gbà wá lónìí. Tá a domi tútù wájú ká lè jọ tẹlẹ̀ tútù. Ó dà, abala tí ó wà mọ̀ kàn ní ìsìn ní abala sánáwọlé, àmọ́ sáná sójú ẹ̀. Ó yẹ ṣe cheese, mo ti fẹ́ yà yín fọ́tò. Ó yá, mo fẹ́ sáná sójú yín nù. Àmọ́ wọnú abala sánáwọlé lọ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe fi mí joyè wípé ibà sánáwọlé kò ní ní ìdí ká gbọ́mọ̀ ṣe introduction abala ìfún yín mọ̀ àbí ká ṣẹ̀ mọ́ ka àkórí ẹ̀. Rárá, kò ní ìdìmọ̀, á gbé yín wọlé ní tààràtààrà ní expressway lágbà wọlé. Ó dá o, eléyìí tá a mọ̀ múrò ní orí ti abala sánáwọlé lónìí, ó ní ti arákùnrin kan ó ní ìlú òyìnbó lọ́hùn-ún, ara àwọn nìgọ̀rọ̀ nìgọ̀rọ̀. Wọ́n lòun ìròyìn ti gbé wípé odidi ọmọ mẹ́rin tó bí, gbogbo wọn sì end up sẹ́wọ̀n lẹ́yìn ìgbà tó ń jáde. Wọ́n wá ń bi pé ṣé ó dẹ̀ ń fi eléyìí ṣe àmúyangàn ta? O tún bọ́ sójú kámẹ́rà, o tún ṣe yọ̀ yọ̀ yọ̀, o tún sọ fáwọn èèyàn pé ọmọ mẹ́rin, odidi ọmọ mẹ́rin, adolescent wà nù wọn, èyí tí ò tiẹ̀ tí mature wà nù wọn, èyí tó sì jẹ́ minor wà nù wọn, wọ́n sì wẹ̀ wọ́n ṣejú rẹ̀. Ó rí pé ó ti fail as a father. Á rọra sí ohun ẹ̀ lẹ̀ díẹ̀ torí a ní orí ọ̀fẹ́ láti lò á kàn sílẹ̀ fún bí ìṣẹ́jú 5 kan kẹ́ ẹ gbọ́n tó sọ, tó fẹnu ara ẹ̀ sọ wípé àwọn ọmọ òun wà lẹ́wọ̀n, òun sì kìlọ̀ fún wọn. Ẹ bá ń tẹ̀sí ilé agbára kágbóhùn lẹ́nu rẹ̀ ká tó wá sọ̀rọ̀ lórí ẹ̀ gẹ́gẹ́ bí bàbá ẹ̀yin bá bíámọ́ ẹ bọ́ bí o.
Oh man, I can't join you. I can't join you.
I got four sons in prison. I didn't.
Wọn náà lẹ ti gbọ́ lẹ́nu ẹ̀yẹn tí mọ títí tó ń ṣe fàájì lórí bó ṣe ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú rẹ̀ pé àwọn ọmọ rẹ̀ yìí sóòrí pé o ti fìdí jọmi ni, ó rí pé o ti kùnà lórí àwọn ọmọ yìí, ó sì ń wò wọ́n ran, wọ́n sì ń lògo nínú ẹ̀wọ̀n. Kí ló dé? Ó lóun wí fún wọn, ó lóun kìlọ̀ fún wọn, ó ní ìṣẹ́jú wọn lòún ṣe rẹ̀ wọ̀n láìmọye ìgbà. Òun dé, òun tún padà, òun tún lọ, òun sì kìlọ̀ fún wọn, òun ṣàlàyé fún wọn pé ẹ̀wọ̀n kì í ṣe ibi téèyàn ń lọ o, téèyàn ti lọ ń galivanti o, pé gbogbo òrìn àjò wọn, gbogbo ibi tí orí bá ń gbé ẹsẹ̀ wọn lọ, bó sì ṣe ẹsẹ̀ náà ní ti orí wọn, bó sì ṣe ẹsẹ̀ náà ní ṣe káríèjì fún orí wọn kiri, pé kán jọ̀ọ́ kán mọ́ fi ẹ̀wọ̀n sínú destination wọn. Gbogbo bó bá ṣe ń tẹ Google Map, ó ní kán mọ́ fi ẹ̀wọ̀n sí. Ó ní ó lòun bẹ̀ wọ́n, ó ní kì í ṣe bire, yóò dent image wọn. Ó ní wọ́n gbà, ó ní wọ́n sàn ṣe làwùlàwù kiri. Ó ní tó sún wọn sẹ́wọ̀n náà. Àwọn ẹ̀wá ní àwọn ti yé àwọn báyìí, ṣùgbọ́n àwọn ẹ̀ sì ń nà ká àbùkù sí náà wípé kí lòun wò ìyá wọn dẹ̀ yá àwọn ọmọ ìdá. Ó sà lóun kìlọ̀ fún wọn náà ní o, pé ọmọ táwọn bá ti kìlọ̀ fún ẹni awí fún ọba jẹ́ ó gbọ́, lóun ló tì wọ́n débẹ̀. Ó ní ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ òròmọdìyẹ tán ní mọ́mọ́ lọ sórí àkìtàn rèé jẹ́. Ó ní tó sọ pé àbí kò ń bá dórí àkìtàn o, pé orí àkìtàn náà wà ẹ́, pé ẹ fi wọ́n lé, ẹ jẹ́ kán kọ́gbọ́n ayé wọn. Ó lóun sọ fún wọn pé alágẹmọ tòun ti bímọ ẹ̀ náà o, pé àìmọ̀jó ó kù sọ́wọ́ wọn báyìí, pé gbogbo nǹkan bá rí ẹni tí bá ń lùlù fún wọn, gbogbo ibi tán bá jó sí, wàhálà wọn nìyẹn o. Lọ́rọ̀ kan, ó ní wọn dent image òun o. Ó ní tòun ló bá òun ìrìn àjò ayé òun lòun rìn kiri. Ó dá nínú ìròyìn sáníwọlé mi ìlànà tí gbọ́ o tí ọ̀rọ̀ Harris Kamala àti Trump. Nínú fọ́nrán kan la rí Trump tó gba McDonald's lọ, tó lóun fẹ́ rè mọ́ ṣe bóyá eye service ní ká pè é àbí kí la lè pè náà. Èmi rò pé Nàìjíríà làwọn politicians mọ́ ń ṣe báyìí níbi títí ń ta Níbi títí ló ń ta potato sórí Trump yìí gan. Ṣùgbọ́n ẹjẹ́ sáré wo àwọn àmúyẹ kọ̀ọ̀kan àti gbogbo ìgbésẹ̀ wọn tán ti gbé, torí wọ́n tó dìbò ní oṣù tá a fẹ́ wọ̀ iná máa dìbò. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Kamala Harris ní òun àti ikọ̀ òun, àwọn ti gbáradì láti kojú alátakò rẹ̀, ìyẹn Donald Trump, tí ó bá fi lè kéde ara rẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí láì ṣe wípé wọ́n ti ka ìbò tán. Torí Donald Trump, wọ́n ní ìṣe rẹ̀ ni bí ṣe mọ́ ṣe nù. Wọ́n ní tó bá fi wọ́n láwọn kófìrí wípé ó fẹ́ kéde ara rẹ̀, ó fẹ́ fi dá wàhálà lẹ̀, pé lásìkò ìfọ̀rọ̀wérọ̀ tí wọ́n ṣe fún Harris ló ti sọ̀rọ̀ yìí pẹ̀lú NBC o. Ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n ṣe àfihàn ìfọ̀rọ̀wérọ̀ náà tó wáyé láàrin Kamala Harris àti Ali Jackson ní US Naval Observatory. Harris tó ń díje sípò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Democrat sọ̀rọ̀ nípa ìtàkùrọ̀sọ tó wáyé láàrin Trump àti ààrẹ Joe Biden, tó sọ wípé òun ò díje mọ́, ìyẹn ọ̀rẹ́ mi Biden. Lọ́rọ̀ kan, ó ṣáà ti sọ, ó ní ìkìlọ̀ rèé fún ọ̀gbẹ́ni Trump kó sọ́ra rẹ̀, wípé tó bá rè kéde ara rẹ̀ láì ṣe wípé àjọ ìdìbò INEC, àwọn INEC kan náà ń pè, Electoral Commission wọn, pé lápẹ́ láì ṣe pé Electoral Commission àwọn wọ́n ti declare ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí, ó ní yóò dán tán, yóò sì jẹyàn rẹ̀ ń sùn. Ó dáa, àmọ́ wo bí ó ṣe lọ, torí nínú oṣù kọkànlá náà ni ètò ìdìbò Amẹ́ríkà tí ó wáyé. Àmọ́ fún yín l'update. Ó rà nínú ìròyìn míì látún ti gbọ́ lẹ́kìtì wípé wọ́n ti lé ọba kan dànù kó lórí oyè o. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn tiẹ̀ ti kọ́kọ́ ń gbé wọ́n ní sólùwò náà lé. Mo ní àá, wọ́n ní ṣe ìṣe Ìwò ló ti ṣẹlẹ̀. Mo ní Ìwò jìnnà ṣèkìtì, ṣùgbọ́n tèkìtì lélẹ̀ ti ṣẹlẹ̀. Kí ni ọba ṣe o? Ibo ló ti ṣẹlẹ̀ o? Wọ́n ní ọba Ìlọ́rọ̀ of Èkìtì, wọ́n ní òní ìṣẹ̀lẹ̀ sí o, ìyẹn Olú Ìlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì, Ọba Fẹ́mi Olúgbèsóyè. Wọ́n lòun náà ti gbé lọ ilé ẹjọ́, wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ ẹjọ́ ìtìpẹ́. Wọ́n ní 2019 ló gorí oyè. Wọ́n ní látìgbà tó sì ti gorí oyè, wọ́n ní kò sí orò ilé. Ṣé ìsepò náà rè ń claim pé ẹ̀sìn kan ní kò mọ́ sọ̀rọ̀ ilé? Ṣé ìsepò tí wọ́n ń claim nìyẹn? Wọ́n ní kò sọ̀rọ̀ ilé. Wọ́n ní láti ìgbà náà ni wọ́n ti ń kìlọ̀ fún wípé mọ́mọ́ fa àkúfà sáàrin ìlú rèé sọ̀rọ̀ olè. Wọ́n ló kọ́ o. Wọ́n ní bí àwọn márùn kan, Mr Fadare àtàwọn mẹ́rin míì, wọ́n jẹ́ márùn-ún. Wọ́n ní bí wọ́n ṣe gba kóòtù lọ́nu wípé ó yá, kóòtù, ẹ bá wa lé kúrò lórí oyè, nítorí wípé kò sí oró lé, kò ṣe bọ́n ṣe ń ṣe, ó sì ń da ìlú rú. Wọ́n ní ó ń jẹ́ kí àlàáfíà ìlú mẹ́ẹ̀ẹ́sùn. Wọ́n ní kò sí orò lé gẹ́gẹ́ bí òfin Nàìjíríà ṣe là kalẹ̀. Native and custom of Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì is wrongful. Wọ́n ní ó mẹ́ẹ̀. Lọ́rọ̀ kan, wọ́n bá lé e kúrò lórí oyè. Wọ́n ní I also order the second to the fifth defendant to depose the first defendant as the Olú Ìlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì in line with the customary law of Ìlọ́rọ̀ Èkìtì. Wọ́n sá ti lé ọba kúrò lórí oyè o. I make an order of injunction restraining the first defendant from parading himself as the Olúlọ́rọ̀ of Ìlọ́rọ̀ Èkìtì. Finally, I make an order of injunction restraining the second to fifth descendant from dealing with or recognizing the first defendant of Ìlọ́rọ̀ Èkìtì. Ṣùgbọ́n wọ́n ló yarí, wọ́n ló sọ wípé jurisdiction ẹni tó dájọ́ fóun, ó ní kò débẹ̀. Bóyá wá débẹ̀, bóyá kò ní débẹ̀, bóyá wọ́n lè kúrò lórí oyè, bóyá yóò ta gidi bolẹ̀, torí àìmọye ọba nílé ẹjọ́ ti lé kúrò lórí oyè báyẹn o. Ó ṣẹlẹ̀ ń kiri dóní, kò kúrò lórí oyè o. Gẹ́gẹ́ bá a ṣe gbọ́, ń tá a mọ́ sọ fáwọn èèyàn rèé lórí ipò ọba wípé ọba tó bá débẹ̀ tó ń ṣe mọ̀nàmọ́ná, òfin wà, òfin di ọba. Tẹ́lẹ̀ ni wọ́n sọ wípé ọba bá lórí gbogbo, ọba bá lórí òfin o. Òfin, native law àti custom ní Nàìjíríà, native law and custom, òun ló guide gbogbo àwọn ọba. Ọba kan ò gbọdọ̀ ṣe mọ̀nàmọ́ná, nítorí ẹ̀rọ eléyìí tó ń ṣẹlẹ̀ ń wò yìí, àwọn ọmọ ọba yòókù ló yẹ kán gbé ìgbésẹ̀ lòdì sí ẹni tó ń ṣe custom mọ̀nàmọ́ná, tó ń fọwọ́ sí júwèé lé bàbá rẹ̀. Ó ní nǹkan yan ọba lé lórí. Custodian of tradition ní ọba, kì í ṣe fún religious purpose láti wá mọ́ dá ìjà wàhálà lẹ̀. Àwọn èèyàn wọn ó sì yé wọn, àbòsí náà ń ṣe lórí ọ̀rọ̀ tìwó yẹn o. Kò sẹ́ni tó ní kí ọba àwò kó mọ́ ṣe ń tó wù nípa ẹ̀sìn ń tó wù kó fi rẹ̀ ṣe, ṣùgbọ́n kó mọ́ wá ọ̀tá pé ẹ̀sìn kan, ẹ̀sìn kan, irọ́. Tí ò bá sí lórí oyè ọba, gbogbo ohun tó bá wù ló lè sọ, pàápàá jùlọ tó bá jẹ́ ìmáàmù.
Tàbí kó jẹ́ ìlú tó ti ń fi emir jẹ, a mọ̀ wípé ọba ẹ̀sìn làwọn yẹn. Ṣùgbọ́n nílẹ̀ Yorùbá, kì í ṣe ọba ẹ̀sìn o, kò sọba ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Ọba àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹni tó bá sì wù nínú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá sì ní ẹ̀sìn tó sì jẹ́ wípé òun náà ń ṣe tẹ́lẹ̀. Bọ́ba bá wá débẹ̀ tó lóun ò sí ẹ̀sìn wọn, tó lóun ò bá wọn bọ tán fẹ́ bọ, rèé sẹ̀sìn rẹ jẹ́ẹ́jẹ́, mo wà mọ́ dá wàhálà lẹ̀. Bí tọ́rọ̀ òwò ti wọ́ wá nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣàbòsí pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn yẹn torí pé ẹ jẹ́ ọmọ ìyá Rasidi, gbogbo ẹ̀yin tẹ̀ ń fi ṣàbòsí, ká ní Kìrìsìtẹ́nì ló ń ṣe bẹ́ẹ̀ yẹn, sẹ́yìn mùsùlùmí ò ti ní gbógun tì? Ká ní bó ṣe wà lórí òyìn Kìrìsìtẹ́nì ló gbé sórí set, ó sì kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ náà, set ní gbógun tì tẹ́ fi ń ṣàbòsí? Ẹ ṣe kìlọ̀ fún kó dáṣẹ̀ sí ẹ̀. Ìlú tá a wà yóò lófin, òfin tó gbé ọba kalẹ̀, the law of the native law àti custom kò gbà láàyè láti ṣe mọ̀nàmọ́ná. Sóun ló kọ́kọ́ máa jẹ́ ọba tó jẹ́ kì níbẹ̀ náà láti rí fọ́nrán kan tí bàbá wa Aláàfin of Ọ̀yọ́ tẹ́lẹ̀, mùsùlùmí ni wọ́n. Nú fọ́nrán yẹn, wọ́n ti ẹ̀yìn àwọn mùsùlùmí gan, wọ́n yìn wọ́n gan, ṣùgbọ́n àwọn mùsùlùmí tó ti fẹ́ take advantage kìíní yẹn báyìí. Mo sì mọ̀ pé àwọn oníjàgídíjàgan ni wọ́n tún ti fẹ́ mọ́ fi sọ̀kò ọ̀rọ̀ sáwọn oníṣẹ̀ṣe. Àwọn náà sì sọ, wọ́n ní mùsùlùmí làwọn, ṣùgbọ́n ẹja gbọ́rọ̀ lẹ́nu Aláàfin náà. Èmi náà sẹ́ẹ̀rí fọ́nrán yẹn ni wọ́n ní kálukú ló lè ṣẹ̀sìn ẹ̀. Àbí Aláàfin ní ìsìn ṣebí Ṣàngó ọkọ̀ kìíní kan náà wọ́n kí Aláàfin, ṣùgbọ́n síbẹ̀ náà mùsùlùmí ni wọ́n, wọ́n sì dá wàhálà alẹ́ báyìí. Ẹ bá ń tẹ̀ sí nílé agbára ká gbọ́rọ̀ lẹ́nu Aláàfin.
Sì fún ní ìmọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀, ṣùgbọ́n ìmọ̀ tí yẹ ló da. Àwọn ní ìmọ̀, wọ́n ní tíra lọ́wọ́ tí wọ́n lè fi fa fìràkù, tí wọ́n fi lè sọ ọ̀sán dòru, tí wọ́n lè sọ èèyàn dọ̀bọ. Wọ́n ní ètò ẹ ní ẹ̀ ń lò dáadáa. Ẹni tó bá gbọ́jú mọ aláwàyé àmàpò ni ọ̀rọ̀ kákò kò ní bẹ́yìn onímọ̀ o. Ọmọ ìwádìí dé nísìn ń gbèjè bàbá rẹ̀ tó ti kú tí ò rí máàmù jẹ́ ni tó ń tẹ̀lé pẹ́mọ̀ tí máa pa Aláàfin ní gbogbo òlu yàtọ̀. Aláàfin ní mú máàmù lọ́yọ̀ọ́ ìyẹn ọ̀kọ́jà torí òun ló kọ́kọ́ kó màlẹ́ Ọ̀yọ́ tá a wà yìí, ìsọ̀yọ́ Ìgbòho, ìsọ̀yọ́ ilé o. Gbogbo àwọn bàbá tó bí mi láwọn Aláàfin tó bí mi, mo lè sọ̀tàn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan, iye ọdún tí wọ́n lò, ibi àwọn ti wá, ọdún tí wọ́n lò lórí oyè. Ibi tí bàbá tiẹ̀ ti fẹ́ yẹ mo mọ̀ n tó ṣẹlẹ̀ pẹ̀lú bàbá àtìyẹ́ tí yẹ fi kọ̀ fóun kó lóyún. Ṣùgbọ́n àgbàlagbà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti sọ, ìtọ́ bàbá nínú èmi ọ̀rọ̀ àsínú ẹ̀ tí ó fi gbọ́ bá kò gbọ́dọ̀ sọ. Ìtẹ̀ ẹ bá kó bọ́ bá nú tí ẹ kó sórí ẹ̀ yóò fi nú, yóò sì gbé lọ ọ̀run bẹ́ẹ̀ tí ẹ pé ńgbà tó gbájẹ́ lọ́hùn pé kò ní sọ jáde. Bàbá Bello Àjàní, ẹ rántí pé bí la gbé sọ̀rọ̀ yìí mà páàrí ó lọ o. Bẹ́ẹ̀ bá lè bá Ajímọ̀bí sọ̀rọ̀, ẹ sọ fún mi nígbàjọ tó máa sọ fún bí ẹ ti ló burú tó yẹn, máa sọ̀rọ̀ tó dọ̀ fún. Ó kówó jẹ, ó kówó mi, ẹni ọba wà jọba máa ń kówó jẹ náà ni yóò àfọwọ́ dànù. Àkàlà kò tiẹ̀ jẹ, Ládọjà kò tiẹ̀ jẹ. Ẹni tí ò yan bọ́ọ̀dù, tí ò yan pàṣátà, tí ò rán ìrọ̀ lọ́mọ́kà, kò rán ìrọ̀ lọ́mọ́kà, ẹ̀sìn tún tẹ̀lé lẹ́dìbò fún. Ẹni ó sì dá mọ́kà lẹ̀ ìyẹn Awólọ́wọ̀, kìí ṣe mùsùlùmí lọ́kọ́kọ́ dá welfare, Pilgrims Welfare Board lẹ̀. Ó mà pé ṣòkòtò sòdí ìjọba àwọn tó wò bá tọ́jú mùsùlùmí kò dé mọ́sálásí rí, ṣùgbọ́n fún àwọn mùsùlùmí ní àǹfààní. Òun ló kọ́kọ́ regulate tó bá pé tí ẹ̀ bá fẹ́ lọ Mọ́kà kò ní máa ráre kí mọ́. Wọ́n nílé ìjọba Western Regional House ibi tó máa dé sí. Òun ló kọ́kọ́ dá tó láti ìbílẹ̀, ló kọ́kọ́ ṣe agent general in United Kingdom. Gbogbo ọmọ Western Region tí bá ń lọ lọ ọba wọn níbi tí wọ́n máa dé sí, wọ́n á ṣe dáadáa sí wọn. Nígbà ìjọba fọ́ báyìí tí ò sí ìbílẹ̀ ní ta ni ń tọ́jú lu ọba mọ́? Ìjọba ò ní tọ́jú ẹnìkankan mọ́ lu ọba. Síbẹ̀síbẹ̀ Àwọn mùsùlùmí ní Ìbàdàn, ní Ọ̀yọ́, wọ́n dìbò fáwọ́lọ́wọ́.
Wọn náà lẹ ti gbọ́ yẹn o. Ọjọ́ wo ni ìran Yorùbá àti Awólọ́wọ̀ tí ò sí mọ́ àti iṣẹ́ tí Awólọ́wọ̀ ṣe lẹ̀ àti àwa tá à ń gbèrò òmìnira wípé kí iṣẹ́ Awólọ́wọ̀ mọ́ bàjẹ́, kí ọmọ Yorùbá ní òmìnira, ọjọ́ wo ni ìran mùsùlùmí fẹ́ san fún ìran Yorùbá? Òun lẹ ti gbọ́ lẹ́nu bàbá ìhòòtọ́ ọ̀rọ̀ náà ni pé àwọn mùsùlùmí ò dìbò fún Awólọ́wọ̀. Ọjọ́ wo ni mùsùlùmí fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìran Yorùbá? Eléyìí kì í sọ̀rọ̀ ọjà, ìbéèrè là ń béèrè. Ọjọ́ wo gangan ni mùsùlùmí, odidi Awólọ́wọ̀, ẹ̀ wo nǹkan bàǹtàbàǹtà tó ṣe, wọ́n ní wọ́n dìbò fún káti ẹ̀ pàtìbòtì ìjà òmìnira báyìí? Ọjọ́ wo ni mùsùlùmí fẹ́ panu pọ̀ tán fẹ́ ṣe déédéé fún ìran Yorùbá o? Eré táwa máa fi káde ìròyìn sáré wọlé ńlẹ̀, ó ní ti ìròyìn ti Habib Òkìkíọlá. Gbogbo yín ẹ̀ ń wò pé ta ní jẹ́ bẹ́ẹ̀, Portable ní jẹ́ bẹ́ẹ̀. Látìgbà tí ọ̀rọ̀ ti ń jà rìnrìn nípa èèyàn kan tó lù lálùbami tó sì bára rẹ̀ ní ilé ìwòsàn tán ní ó rè mú seven hundred and something thousand naira wá láti tọ́jú ara rẹ̀, tí VDM náà bá fẹnu sí lánàá, òun náà ní Portable tún ti jáde síta o. Ó ní wọ́n fẹ́ gbẹ̀mí òun o, pé orí ló yọ òun, ṣùgbọ́n ọwọ́ tẹ èèyàn kan. Ṣé lóòótọ́ ni? Ṣé Portable tún ń ṣàwàdà nítorí ọ̀rọ̀ rẹ̀ kò ṣeé gbọ́kànlé rárá? Gbajúgbajà olórin takasúfè Habib Òkìkíọlá tí gbogbo ọ̀pọ̀ mọ̀ sí Portable, òun ló ti jáde o, tó ní ọwọ́ ba ìkan nínú àwọn afurasí tí wọ́n ń lé ẹ̀mí òun láti pa o. Wọ́n ní nínú fọ́nrán kan tó lu síta lórí ayélujára, ọkùnrin kan ní ọwọ́ tẹ̀ tó ń gbìyànjú láti ṣe ìjàmbá fún Portable ní agbègbè Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn o. Ìbẹ̀rùbojo, wọ́n ní ìbẹ̀rùbojo bo Portable tó ń pariwo nínú fọ́nrán pé àwọn èèyàn kan fẹ́ gba ẹ̀mí òun o. Ọ̀pọ̀ èrò ló pélé wọn lórí níbi tí ọwọ́ ti tẹ afurasí ọkùnrin náà, tí wọ́n sì ní wọ́n bá ìbọn ìléwọ́ kan lọ́wọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ ṣe ṣàlàyé, ìkọlù náà sí Portable, wọ́n ló wáyé lásìkò tó ń lọ sí ọ́fíìsì rẹ̀, tí ó sì jọlá àwọn èèyàn tí wọ́n wà ní àdúgbò rẹ̀ tí wọ́n yọ nínú ewu. Bẹ́ẹ̀ bá gbàgbé, ní oṣù kẹjọ ọdún yìí ní Portable fi ẹ̀sùn kan àwọn ẹ̀gbọ́n àdúgbò pé wọ́n ń dúnkokò mọ́ òun o. Ẹ àti sọ fún Portable kó náà mọ́ sọ́ra rẹ̀, torí ẹnu rẹ̀, ẹnu òròfó ní pòròfó, kó náà sọ ara rẹ̀, kó sọ ẹnu rẹ̀.
Some people will still say Very Dark Man is trying to bring Portable down. That's another video of Portable where he using motor take clear person for road. That's somebody's son. That might be somebody's husband. That is somebody's brother. It's possible that it's somebody's father. You understand? As him clear the guy like that, imagine say the guy come by. That is the end of the guy. They go either twist the story or they go talk something else. A lot of una wanna dey look say Portable dey catch cruise, cruise. What kind of cruise is this? Eh? What kind of cruise is this? Where you clear your fellow man as if you clear animal from road. Clear your fellow man come up for road. The guy still go enter Okada. They still dey follow the guy again. They dey pursue the guy for what? For wetin? For wetin? I no care wetin the guy do, but for what? You cannot keep on taking laws into your hands, and some Nigerians go dey cheer you up, they call am cruise. What kind of cruise is that? What kind of cruise is that? All of that one I say I dey witch hunt Portable. Now all these kind of videos I dey talk about, pile up all these video, carry and go embassy of the countries when they go perform. Just submit am. Say this guy wey una dey see here, so if you come your country, see wetin he go do to your citizens. See wetin he go do to yourself. Say you go just write say it's possible that he has bipolar, that you are suspecting that he has bipolar. You go just write one or two things. I dey come. You just write one or two things. Say, ah, this guy is not stable. Because person wey stable no go dey act like this. Carry motor, wah! You see person for inside show, back of show, you gather round, una gather and start to dey punch am. The other day you slap pastor. Only you, they say, I no even watch that one, say you beat DJ Chicken. No be the first time, no be the second time, not the third time. You better be careful. But like I said, you see this one, you must answer the question. Unless if there's no law in Nigeria, you answer the question. All this video now, na make una for sake see. Peace and love, don't play. Else you go and learn, because you will actually learn and learn the hard way.
Ó rẹ gbogbo ìròyìn tá a ní fún inú abala sáré wọlé rèé o. Ẹ káàbọ̀ padà o. Ní báyìí, wọ́n wà fàyìn lé àyà lọ́wọ́. Àyà ni ó àwọn ẹgbẹ́ yín débẹ̀ o. Nínú abala comment section, ó ti sa àwọn comment jọ. Ah, comment wa ń pọ̀ lọ ran báyìí o. Àdúpẹ́ lọ́wọ́ yín o tẹ́ ń wá àyè fi comment sílẹ̀. Àwa náà ni a béèrè fún gbogbo ẹ̀yin tá a bá lo comment yín, ẹ má bínú o. Randomly láǹṣà àwọn òṣojú ṣáájú ń bí o.
Kì í sì ṣe pé bóyá àmọ̀ èèyàn kan àbá ní connection pẹ̀lú èèyàn kan. Irọ́ o, kò sí ní tó jọ. Gbogbo ẹ̀yin tá a bá lo comment, mo rí ìyá wa kan, wọ́n ní ẹ lo comment wa. Irọ́, ẹ gbà wá láàyè ká mọ̀ ṣe bá a ṣe ń ṣe yìí. Àwọn kan wà tán tí ẹ kọ comment rí, àwọn kan wà tá a lo comment. Comment ò dìjà. Èyí tó bá wúlò ń bẹ̀ randomly sí ni. Àwọn míì gan wúlò tó jẹ́ pé later làyàsẹ̀ mọ́ ń rí. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ fi ṣèbínú, kì í ṣe ẹ mọ́ fi ọ̀rọ̀ comment sọ di pé àbí ká kúkú pa ọ̀rọ̀ comment section rẹ̀. Ó ní tá a fi ń kọ́ ń bẹ̀, kì í ṣe torí pé ká lè lo comment, ṣùgbọ́n ká lè fi kẹ́kọ̀ọ́. Àìmọye àwọn èèyàn tó pà lo comment wọn rí, wọ́n sì ń kọ comment, kò sì dìjà. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó dìjà o. Wọn ò ní fẹ́ kí àyà kó bínú o. Ẹ má jẹ́ ká àyà bínú lórí ọ̀rọ̀ comment o. Ó dà o, àyà ó yá, gbé àwọn èèyàn wa débẹ̀ ní pápápá, ìwọ̀nba comment tó ti ṣàjọ. Ó kí n káàbọ̀ sínú abala comment section fún tòní o. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, ọ̀gá mi, ọ̀gá wa láfi bẹ̀rẹ̀ o, at Koiki Media. Wọ́n ní, "Well done, ọ̀gbẹ́ni Bobby o." Ah, mo ní White Lion himself, ọ̀gá tí a gangan yóò dà fún yín. Ẹ ṣeun ṣeun o, ẹ mo gbádùn yín. @JoyFun Joyfun, wọ́n ní, "Watching from Baghdad, Iraq." Ah ah, Iraq lọ́nlọ́hún. Ọlọ́mọ bá wa sọ yín o. Sí òṣogun bí tẹ́yìn wá o? Kò ní sógun, kò ní sọ́tẹ̀ o. Lọ́hùn lọ́hùn ni àyà tún gbé satellite ẹ̀ dọ́hùn. Ah, àdúpẹ́ lọ́wọ́ Èdùmàrè o. @Olórí yeye oge ogun díẹ̀, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby DRS, na real work you dey do o. You are so seriously focused on it all. It's always given me much joy that I'm constantly thinking and praying to God to promote you, this your channel, to a very big enterprise so that you will no longer need to work for anyone again, or at least reduce your hours outside so you can concentrate more on the channels. That it's looking like the beginning of a bigger business as you're so good at it. God willing, you will need to source adverts. The talent are already there." Ẹ wò ó, mo ṣe ń kà á lọ, inú mi sì ń dùn, orí mi sì ń wú. Wọ́n wá tẹ love sí, wọ́n tún yán love yẹn dì í. Wọ́n ní, "God is blessed. Remember that you do news in general and news will never go out of fashion." Ah, orí mi sì ń wú. Ẹ wo àkọọ́lẹ̀ yẹn, ó gùn díẹ̀, ṣùgbọ́n wọ́n fi wú un lórí ni. Wọ́n sì ní bẹ́gùn ẹni bá jóore, orí àmọ́ ya tọkùn rẹ̀. Kí wá sèmi náà o, Ọlọ́run náà ló sì ní òun ó fún wa talent tá a fi gbayì, tá a fi lóko. Òun náà ló ní talent wa yìí náà ni ó mú wa dúró níwájú ọba àti àwọn ọlọ́rọ̀ àtolówó ayé abẹ́wàárí. Kì í ṣèmi náà o, Ọlọ́run ní dára nú mi o. Mo dúpẹ́. Mo wá ní wow, mo fagùn, mo wá tẹ love sí, èmi náà yan love yẹn dì í. Mo ní, "I am flabbergasted." @Títílọlá Adéẹ̀kọ́, wọ́n ní, "Kudos to you, ọ̀gbẹ́ni Bobby and Aya. I love the maturity you always bring to your analytical and humorous news presentation. It's quite unique." Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló nílò àyẹ̀wò ọpọlọ o. A gbọ́ ti àwọn olórí pé kúkú yẹ ló ń jẹ wọn, ṣùgbọ́n kí ni ká ti sọ tọba àti mínísítà kankan náà? Wọ́n ní àmọ̀nà tètè bọ̀ sí Yorùbá Nation o. Láyọ̀ la ó tún pàdé lọ́la lágbára Ọlọ́run àbí àṣẹ Èdùmàrè. Ní kí àmọ̀nà tètè máa bọ̀, àmọ̀nà tètè wá o, àmọ̀nà tètè wá. Ayé ń dàrú o, àmọ̀nà tètè wá o. Ayé ń dàrú o, àmọ̀nà tètè wá. Tẹ́ bá mọ ọdún tán kọrin yẹn, ẹ mọ̀ wípé Nàìjíríà ti dojú kejì báyìí. @Josephine Aláwìyé, wọ́n ní, "Ọ̀gbẹ́ni Bobby, inú mi dùn sí yín o. Ẹlẹ́dàá yín yóò máa dùn yín nínú àmì o. Lórí orin Baby Mi Show Colour rẹ̀, kájọ máa gbádùn, ayọ̀ yín máa pọ̀ sí síwájú. You really made my happy night. Lovely old songs. Oyè tí mo fún yín, Bobby Bùsíwá." Oyè yẹn ò yé mi o, ẹ̀yin lẹ́sàn-án oyè yìí o, kó lè yé mi. Wọ́n ní máa gẹ́ṣin lọ pẹ̀lú àwa tẹ́ mú ayọ̀ wa kún ibà Bùsíwá. Òkè, ó ti yé mi, Bùsáyọ̀ àti ní Bobby Bùsíwá. Well done from UK. Ẹ ṣeun ṣeun. Ṣe rí tí n bá ti rí àwọn ará UK tán tẹ love sí abáyé, mo máa ń wò pé ó strange, torí wọ́n ròyìn wọn UK yẹn, wọ́n ní wọ́n lẹ́ lówó lọ́wọ́, wọ́n lẹ́ lẹ́sìn lẹ́ẹ̀kan. Bẹ́ẹ̀ náà nìyá wa kúkú náà.
Bẹ́ẹ̀ náà ni @Dúpẹ́Ogunwálé, wọ́n ní Wike talk as he is God, nothing lasts forever. One day he will leave the position. Thank God for your life. I always enjoy your news. Stay blessed. Wọ́n ti fò kúrò lórí ti Wike o. Èmi náà wá ń bá wí yẹn, èmi àtàyà. Thank you so much. God bless you. Remain blessed. @SarahOlágbájú, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ìmú inú wa dùn ní ìgbà gbogbo. Ọ̀rúnmìlà yóò máa fún ọ ṣe o, àmín. Èmi náà bá ní àṣẹ Èdùmàrè. Mo rò pọ́n ní kò sí tó ń jẹ́ àmì ńlẹ̀ Yorùbá, wọn láṣẹ ní ká mọ́ ọ sọ. Ẹ ṣeun ìyá wa o, Sarah Ọlágbájú. @Joseph Oyekanmi, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ṣe bí Àpàbí àti Ashiru mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ọ̀gágun lágbájá versus Ruth. There's no problem. If they like, let the Senate scrap the NDLEA for sure. The heads of those jailed for this same offence will surely fight back on them. Ọ̀gbẹ́ni Bobby, àyà ikú iṣẹ́ o. Nípa ti Ọbásanjọ́, ẹ fi bàbá yìí sílẹ̀. Bàbá yín fi hàn wá dájúdájú wípé bàbá yìí ni o, kì í ṣe bàbá wa o. Bàbá yìí fi hàn wá dájúdájú wípé ọmọ Ìgbò ni òun ń ṣe. Ọbásanjọ́ will never see anything good in Yorùbá. Ṣé ẹ̀bí bàbá yẹn wá ní ẹni tọ́mọ ẹ̀ wò sùnsùnsùn tó jáde síta tó ṣépèlé lórí abẹ́ ìrántí ni? Bàbá yẹn ò ń ṣe kínní, kì í ṣe ẹni téèyàn kó tó yẹ kéèyàn mọ ka ọ̀rọ̀ ẹ̀sìn, ṣùgbọ́n ó yẹ ká mọ dá lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí kánmọ́rè mọ́ fojú pé Yorùbá ló ń sọ̀rọ̀ àbí ó ń represent Yorùbá ń ta. Káyà tètè gbé ìgbésẹ̀ o. Gbogbo lẹ́tà tán náà tán ló kọ sí UK, ìjọba UK, à ń yọ gbọ́. Ọlọ́run ó bá wa mú bàbá ẹ̀. @Richard ọmọkanramọ́, mo gbádùn orúkọ yín. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ètò. Ẹ̀ẹ̀kejì tí máa sọ rèé o. Wọ́n ní 48 litre ní 7 dinar ní ilé epo ìjọba Libya. Kò sí rọ́ńbẹ́. From Tripoli, Libya. Libya làwọn wà. Mo wá bá wọn ṣe calculation yẹn dáadáa. Mo ní 1 dinar jẹ́ ₦340 ní exchange rate ní tòní. 7 dinar tán láwọn fi ń ra 48 litres nílé epo máa jẹ́ ₦2,380 tó bá dé Nàìjíríà. 48 litres náà ń rà ní ₦2,380. Ah, 48 litres with one one thousand kàtì ẹ̀ nínú 1,000 náà ń ta 1 litre Nàìjíríà nísìn, ₦48,000 ló máa jẹ́ yẹn. Ìtumọ̀ rẹ̀ ní wípé ₦49 per litre náà ń ta epo ní Libya, ₦49 per litre. Bọ̀dá wa kan tiẹ̀ tún sọ fún àwọn ní owó omi tán ń romi wọ́n ju owó epo lọ. Ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú àti ìyá wa Títí Láyọ̀ Sínáwọ̀. Á mọ̀mọ́ mi dáadáa, wọ́n wà lára àwọn tó máa ń bá wa ṣe àìtó yìí gan-an gidi. Wọ́n ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n, the only Bobby, gbé sí wọn létí àwọn ènìyàn wa ní Nàìjíríà. Wọn àti Títí Láyọ̀ Òṣìnáwọ̀, ìyá mi dáadáa, wọ́n máa ń bá wa pín program gan-an ni. Wọ́n ní Akẹ́hìndé gbẹ̀gbọ́n, the only Bobby, gbé sí wọn létí àwọn ènìyàn wa ní Nàìjíríà, wọn kò jẹ́ kí n sinmi o. Mo ní láti fi break time sí ìgbà tí ẹ bá ti ń sáná wọlé. Ẹ mọ̀ mọ̀ lọ schedule break time yín sígbà tá a bá ń ṣèròyìn. Ìyá ìlú òyìnbó ní ìyàwó o, wọ́n sì ń bá wa pín ẹ rántí ọmọ wọn tí wọ́n win ní award ńgbà náà ní Canada. Wọ́n ní Bobby yẹn kò jẹ́ kí inú àwọn bàjẹ́ bàjẹ́ mọ́ o. Wọ́n ní í ṣe ló dàbí Bobby wà nílé àwọn tí wọ́n ń pa àwọn lẹ́rìn-ín kí àwọn tó sùn. Ọlọ́run ló mọ̀ ń pa gbogbo alẹ́rìn. Èmi gan mo máa ń rẹ́rìn tákìtì ń gbà mí báyìí pé ṣé Bobby náà ní ń sọ̀rọ̀ ìṣá bó ló ti ń rí gbogbo ohun tí ń sọ yìí? Ṣé gbogbo àwọn aráalé mi gan, ọ̀rọ̀ mi ò yé ẹ mọ́, kò yé mi náà o. Ó dáwọn ẹni tí ó mọ̀ tẹ̀lé báyà àti ìyá wa Dorcas Jalo, wọ́n ní ọpẹ́ ni fún Jésù o. Àwà láàyè, àwà láàyè, àtúnwà láàyè tó dára. Mo bá wọn fi kẹta sí i, ògo ni fún Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Ṣọlá Òdùmọ̀sùdán ló wọ́n ní ọpẹ́ ńlá ni Olúwa ṣeun o, àánú rẹ̀ dúró títí láéláé, àánú àti orí ọ̀fẹ́ la rí gbà o. Ẹ lè mọ̀ pé lóyìnbó ni gbogbo àwọn tí ń sọ̀rọ̀ ìwà, nítorí ńgbà tá a wà ní kékeré, gbogbo àdúrà táwọn ìyá wa máa ń gbàǹgbà ní gbogbo àwọn Yorùbá tó máa ń sọ, ó kún ẹnu wọn, wọn torí òyìnbó fi Yorùbá lẹ̀. Ó dáa, ẹni tí ó mọ̀ tẹ̀lé báyìí ó ní bàbá wa Dẹ́rìn Olùsùnmàdé àbí Dẹ́rìn Olú, bẹ́ẹ̀ náà ni. Wọ́n ní ẹ kú iṣẹ́ kálẹ̀ ọ̀gbẹ́ni Bobby. Ọ̀rọ̀ ìwádìí ikú tó pa Mohbad yìí, inú mi dùn sí jù nínú gbogbo ìròyìn ti àṣálẹ́ yìí. Ọlọ́run ọba á sì fi àṣírí àwọn olórí burúkú òṣìkà yẹn o. Lórí ọ̀rọ̀ Ọbásanjọ́, àwọn kan ti sọ tẹ́lẹ̀ wípé ọmọ Ìgbò ni, kì í ṣe ọmọ Yorùbá. Nítorí náà ọ̀rọ̀ rẹ̀ kò.
Jọ mí lójú. Ọdún mélòó tiẹ̀ ló kù? Ẹ mọ̀ iye ọdún tó kù fún bàbá. Ẹ mọ̀ bóyá bàbá ti wẹ̀ wú rin, wọ́n ti wẹ̀ wú mọ́kù mọ́. Ó dáa, òkọ́ lọ ń ṣàánú wá o. Abẹ́ mọ̀ bóyá bàbá ti di mẹ̀túsẹ́là, ẹ ti ń bá bàbá calculate ẹ̀. Ó dáa, nítorí náà ọ̀rọ̀ rẹ̀ kò jọ mí lójú o. Ẹ wọ́n ní ìdí tí kò ṣe fẹ́ Yorùbá Nation rèé, nítorí Yorùbá Nation no going back. Ẹ bá mi kí àyà àyà ń gbọ́ o. Ohun tí bàbá wa ń gbìyànjú àti sọ náà ni pé èèyàn ò lè dàgbà tó yìí bíi tọbásanjọ́ kó mọ̀ tí mọ̀ múra ọjọ́ àti sùn lẹ̀, àbí? Ó dá o. Ìyá wa Elizabeth Adesina, wọ́n ní from SU to aspiring pastor, get ready for a pastoral calling. Ọ̀gbẹ́ni Bobby, mo ní sẹ́yìn lẹ́fẹ́ pè mí, mi ò ní gbé kọ́ yín o. Collins, ọ̀rẹ́ mi kan ní jẹ́ bẹ́ẹ̀, Collins, mo fi ń pa ni o. Òdìgbà téèyàn bá ṣe pásítọ̀, calling kan lélẹ́yìí tí mò ń ṣe yìí, àbí ìṣẹ́nu yóò dùn? Calling kan rèé, à ń gbéra wá débẹ̀, ibà gbé wọn débẹ̀, ara calling kan náà rèé. Ó dá o, ẹjẹ́ àtẹ̀wájú o. @Clement Ọ̀làdẹ̀jọ, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby àti àyà. Bàbá Ọbásanjọ́ says he's more Nigerian than Oòduà. Please, he should carry his house and Ota farms to Katsina, and when he dies, kí wọ́n lọ sin sí Sambisa nínú igbó. Àwọn àti bàbá Tinubu ní ọ̀tá Yorùbá. Ilẹ̀ sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ọmọ Yorùbá ló dìbò fún ààrẹ Tinubu, àbí wọ́n ṣàwà ń bẹ̀ tán lèmi ló kàn, wọ́n sì jọ gbà náà ni ó ti kàn wọ́n gbọ̀gbọ̀gbọ̀ báyìí o. Wọ́n ní nígbà tí ẹ bá ń pọ́n wọn lé, èyí tán kọ síwájú rẹ̀ ń kò yé mi rárá rárá. Wọ́n sà ní ó dàárọ̀ from New York. Ẹ ṣé, ẹ bá ń kí gbogbo àwọn ará New York o, yóò dáa fún yín o. Àti bàbá wa Tìmí Titus, wọ́n fowó wò wá, ara member wa nìyẹn. Wọ́n ní innocent blood, blood, blood money too much, liars, kidnapping, no security, etc are just too much in Nigeria. Why a country like this must be broken? Ọlọ́run Olódùmarè ti pín orílẹ̀-èdè Nàìjíríà. Bàbá Ọbásanjọ́ tó jẹ́ dòdò ní Nàìjíríà, so he can never say the truth. Wọn lè sòdodo mọ́. He was among those who destroyed Nigeria. Now see how he's moving forward and backward. From Ogun State. Ogun State kan náà lẹ́mọ̀jọ́ wa ṣé rán yín sí bàbá Ọbásanjọ́. Kẹ́ẹ̀rẹ́ bá mú àròdẹ fún wọn. Àròdẹ ta ẹ mọ̀ tí ń jẹ́ àròdẹ? Sọ́pọ̀lọpọ̀ wa rántí àròdẹ. Ẹ bá rántí, ẹ bá ń kọ ìtumọ̀ àròdẹ sínú comment section. @Beatrice M. Ladipo, wọ́n ní it happened to Senator Omisore before. They campaigned for him while he was in prison. One and served in Senate. Nothing is impossible in Nigeria. Bẹ́ẹ̀ rí nípa ìkànnì àwọn House of Representative member tó tẹ̀wọ̀n dé, tá a béèrè pé só lè tún ṣe amòfin mọ́, wọ́n ní ó ṣeé ṣe Nàìjíríà. Ṣéjàre ìyá wa Beatrice. Àti yàwá Busayo Abbas Alájà ni wọ́n ní Ọ̀ọ́ni ní ẹ̀gbọ́n Olúwo. Olúwo jàgídíjàgan, Olúwo ti pọ̀ jù. Ọ̀gbẹ́ni Bobby, eré ni àwọn ọba rò wípé àwọn ọmọ Yorùbá Nation ń ṣe. Ní ìgbà tí Ọlọ́run bá na àsíá wa sókè, ìgbà yẹn náà máa tó mọ̀ ní ọ̀ràn bó ṣe máa jẹ́ nìyẹn. Yorùbá Nation no going back. Bẹ́ẹ̀ ni o, no going back, ever forward. @Janet Adegbede, wọ́n ní Bobby, God bless you. Èmi náà yà á dáhùn, ní amen, God bless you too, God bless us all. @Alhaji Rasheed Ibitowa, wọ́n ní good evening, Mr Bobby, à ń gbádùn gan ni o. Ẹ àmọ́ jọ gbádùn ara náà ni. Ọlọ́run á túnbọ̀ máa kún yín lọ́wọ́ ní gbogbo ọ̀nà. Àwa ni tiyín tòótọ́ láti ìlú Côte d'Ivoire. Yorùbá Nation forward ever. Wọ́n wá kọ allows sí ẹ, ó lọ náà ni. Àwa náà allow ẹ̀ ń bí. Good night, kẹ́ni nice night. Bẹ́ẹ̀ náà ni @Adédọ̀yìn Clement, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ kú ohun o. Nípa ti bàbá Ọbásanjọ́, àgbà ti dé, àti pé ọpọlọ wọn ti wọ menopause. Wọ́n ti wọ menopause, sọpọlọ wọn wọ menopause ni. Àti nípa ti ìfìwépè olóyè Sunday ọmọ Adéyẹmọ sí àjọ àwọn lọ́balọ́ba, ẹ̀tàn ní, kó má lọ dàbí ọ̀rọ̀ a ó mẹ́rin jọba ìwẹ̀kú ẹ̀wẹ́lẹ́. Wọ́n ní jàǹbá wà nídìí ẹ̀ o, kí olóyè má wá o, ọlọ́tẹ̀ ní gbogbo wọn sà. Ẹ ṣé o, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe lójoojúmọ́. Watching from USA. Ire o. Ah, olóyè náà ti gbọ́ yín o. Ẹ ṣeun bàbá wa Adédọ́yìn Clement, ọjọ́ yín ó dalẹ̀ fún wa o. @KennyBoy, wọ́n ní Sunday should not go. They may want to take his photograph so they will tell UK that he has cooperate with them. Should not go, for God's sake. Nigeria has the mission. Wọ́n náà ní mission. Great insight. Ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa náà gbọ́ Wọ́n fi gbọ́ sáláì gbọ́ ni. Bàbá náà gbọ́ àdán doríkodò ń wò sí ẹyẹ. Sẹ́yìn ò tún gbọ́ oríṣiríṣi ẹ̀sùn tó fi ń kan bàbá yẹn kán sáà lè fà wọ́n wálé. Àwọn ò wà troubled mọ́, kò tiẹ̀ túrun kan lára anybody wa mọ́, torí ẹ̀ mo kàn dákẹ́, mi ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Àwọn èèyàn ti sọ̀rọ̀ lórí ẹ̀ gan. Oríṣiríṣi ọ̀nà náà sáà ń wá àwọn ọ̀nà tí ò. Wọ́n ní ta ní mọ̀ owó kúsàgà ẹ̀ta mọ̀ owó bí ọlọ́mọ kó wá wí. Wọ́n ní kí n ṣe ìwọ nìkan Bobby ní ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ ń bí nínú. Maybe he is suffering from dementia now. He is in a bane on Yoruba people, an ulcer that never heals. Egbò àdá àjìnà ní jẹ́ bẹ́ẹ̀. He has no love for Yoruba people. Wọ́n ní Ọbásanjọ́, egbò àdá àjìnà ní bàbá yẹn. Ó ga o. Ṣé kò wá yẹ ká bu iodine tàbí kí láàbù sí tí ó fi ta tẹ́gbẹ́ ó fi tètè jiná? Bóyá ká da tetracycline bó o bá ti rán wa ń ṣe náà ni kò lọ ra yellow and red capsule wa. Tetracycline àmọ́ pé ń pè kú pè àní mọ̀ pé ńgbà wà kékeré. At Adesola Ọládèjì, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, àṣírí wà nínú Kúránì o. Kùrùsíyù tí ẹ wí yẹn, ó máa ṣiṣẹ́ tó pọ̀ o, bíi ìṣọ́, bíi ayẹta. Bẹ́ẹ̀ náà ni Yàsín. Ṣé pé kùrùsíyù ń ṣiṣẹ́ ayẹta? Èmi ò mọ̀ mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Wọ́n mọ̀ bọ́ sí lẹ́nu ni, ó bọ́ sí lẹ́nu ni o, torí kódà o àti gbọ́ yín o. Bóyá kẹ́mi náà wá ṣàyẹ̀ta lọ́dọ̀ yín kẹ́ bá fi Yàsín. Mo ti ẹ̀ mọ́ ti Yàsín torí mi náà lọ lé kíw àmọ́ Yàsín, mo kọ́ Yàsín, mo ka Yàsín, àánà fẹ́ẹ́ parí tíra ńgbà náà, ṣùgbọ́n nínà tán máa ń nà wá ló lé àwa lé kéwù, wọ́n sì máa ń parí fún wa ní ó sì wá jẹ́ orí náà tí máa ń nà yàn lẹ́gbàá. Àwọn àfáà yẹn ò dáa o. Ah, kí ló dé? Àtolúfúnkẹ́ Fájimólú, wọn ní onírọ́ ní Tinubu T-Pain, kò sí òtítọ́ kan lẹ́nu rẹ̀. Òun àti bàbá Ọbásanjọ́ jọmọ ara wọn, that is why they are not in good terms. Ah, ṣé ẹ máa rìn wọn ni? Wọ́n ní gbogbo ohun rere tí bàbá Jeremiah Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe sílẹ̀ fún àwa ọmọ Yorùbá ni wọ́n ti tà tán o. Ọlọ́run wà lókè, ọba tí kì í gbẹ̀bí fún aláre. Ń jọ bí ẹni pé ìyá wa yìí wọ́n mọ díẹ̀ ń bẹ́ẹ̀, wọ́n mọ àwọn àṣírí kan. Ó dáa, ẹ ṣe ìyá wa Olúfúnkẹ́ Fájimólú. At Bádẹ́rìnwá Ọláyínká, wọ́n ní they should send all mosquitoes to Iwo town. Ó dáa, wọn ò ní sọ nǹkan kan, ṣùgbọ́n tí n bá mú yín mosquito yẹn gan-an ni wọ́n jẹ́ òkun sí yín létí. Bẹ́ẹ̀ náà ni ìyá wa Dorcas Jalo, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, wọlé wọlé, kí ló rí tà ń wíjí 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 yànmùyànmú. Ẹ̀mí náà rántí orin yẹn táwọn wọléwọlé máa ń kọ, the government should do something o. Ẹ tún padà ẹ̀yìn nìyẹn, gọ́ọ̀mẹ̀ntì bò àbọ̀ tí rí ṣe ni. Àti ìyá wa Ṣọlá Òdùmọ́sù, wọ́n ní ẹ̀ka alẹ́ ọ̀gbẹ́ni Bobby àti àyà o, akú midweek o. Mo ń bọ̀ lórí ti midweek yẹn. Wọ́n ní ọmọ ilẹ̀ ẹlẹ́gbàá ní Portable yẹn, kò sí bí a ṣe lè ṣe ẹ̀fọ́ ebolo tí kò ní rún o. Ọmọ ilẹ̀ kò lè sun orí bẹ́ẹ̀dì ní ọ̀rọ̀ ọmọ ẹlẹ́nu wótòwótò yẹn o. Ó fẹ́ gbé sàárà ẹ̀ kọjá mọ́sálásí lọ́dọ̀ VDM ní ó tiẹ̀ ti gbé kọjá mọ́sálásí, ó ti gbé dé ṣọ́ọ̀ṣì. In fact, ó ti gbé dọ́dọ̀ àwọn babaláwo rẹ̀ gan. Kó má bàa bọ́ wọ́n ní ẹ̀tẹ̀ ń dúró dé. Ó ti tẹnu wò. Èmi náà wá dáyà wa lóhùn, mo ní Yorùbá can greet. Èwo tún ní akú midweek, akú àárín ọ̀sẹ̀. Agbọ́n yẹn, Yorùbá máa ń kíyàn bẹ́ẹ̀ pé ẹ̀kú àárín ọ̀sẹ̀ o. Wọ́n máa ń kíyàn pé ẹ̀kú òpin ọ̀sẹ̀ o. Èwo tún ní ẹ̀kú bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ náà wà ń bẹ. Ẹ̀kú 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 ẹ̀lẹ́ ẹ̀kú ẹ̀lẹ́ ẹ̀kú. Yorùbá can greet. Ah, ó ga o. Èmi náà kí yín akú midweek o, akú second day in the midweek àbí third day àbí kílẹ̀ ni. At Adédọ̀yìn Àkànbí, wọ́n ní wọ́n rí wèrè sá. Ó ní tí wọ́n bá dé òkè ọjà kí wọ́n dúró dé òun ẹni tó ń sá fún. Ọbásanjọ́ support is not needed by Yorubas. He should consider relocating to Anambra State. Gbam, you nailed it. Ẹ ṣe Adédọ̀yìn Àkànbí, wọn ò ní wá yín tì. Àbí wọ́n rí wèrè sá, ó ní kí wọ́n pàdé wọn, ó dúró dè wọ́n lókè ọjà náà ń fẹ́ rí wèrè tẹ́lẹ̀. Yorùbá ní ọ̀rọ̀ lẹ́nu, Ọlọ́run àmèsì ọ̀rọ̀. Ẹ ṣe yọ̀ọ̀dà fún ọmọ Yorùbá àtàtà ní.
At Baba Piro, wọ́n ní malaria mosquito vacate Lagos, Nigeria. Never, they won't leave Lagos State o, because it's àwọn local mosquitoes. Mo bú sẹ́rìn o, àwọn local mosquito tún wà, anopheles mosquito ńkọ́? Bẹ́ẹ̀ náà ni at Jeremiah Ọbaníṣọlá, wọn ní lóògùn ọ̀fẹ́ o, ibà gbé wọn débẹ̀ of Yorùbá Nation. Ìròyìn yín máa ń tẹ́ wa lọ́rùn. Yorùbá Nation, no going back. Àbí lóògùn ọ̀fẹ́, àfi lóògùn ọ̀fẹ́ náà. Ìròyìn làwa ń bá fà á o. At Orísọ̀rí Ọlá, wọn ní àyà inú ń bí mi o, ṣùgbọ́n bá mi sọ fún ọ̀gbẹ́ni Bobby kó bá mi wá àwọn babaláwo tó mọ òrùka àlùwò. Àwọn babaláwo ìmọ̀ sórùka àlùwò, wọ́n láwọn ìṣe kìíní, wọ́n láwọn oníṣègùn ni wọ́n ṣe o tó jiná gidi. Mo fẹ́ ṣe fún àwọn developer Àbújá torí Wike, tàbí kí ẹ bá mi béèrè lọ́wọ́ àwọn àáfàá aláyẹta. Orí ọlá oris, Dallas, Texas. Ẹ ṣé, ẹ ṣé, God bless you. Mo ti bú ẹ̀rín yàkàtà ń bí o. At Adébẹ̀rọ̀ Kẹ́hìndé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, bàbá wa, mò ń jẹ́ yín o. Wọ́n ní a ò lè trust ìjọba yìí lórí ọ̀rọ̀ CNG o. Wọ́n ní bí wọ́n ṣe ṣe lórí cooking gas nìyẹn tí wọ́n gbé wa kúrò lórí kerosene. Òótọ́ mọ̀ ni wọ́n tiẹ̀ ní kerosene gan fẹ́ wọ́n gan bí ojú báyìí. Wọ́n ní lẹ́yìn tí gbogbo àwọn tí ń lo gáàsì ni wọ́n bá gbé owó rẹ̀ sókè o, àwọn ò bá lè padà sídìí kerosene mọ́. Bẹ́ẹ̀ ni CNG náà máa padà já sí o, yóò tún padà gbowó lórí ní bíi ti cooking gas ní o. Ìjọba yìí ò ṣe é trust rárá. Ẹ ṣe, ẹ̀yin ti gbọ́n, torí àwọn kan sì ń trust ìjọba Nàìjíríà o. Wọ́n ń retí pé yóò dáa lábẹ́ ìṣèjọba èmi ló kàn, èmi ló kàn gas. Báyìí, ẹ já lọ tààràtàrà sọ́dọ̀ at Ytimi. Wọ́n ní gas propelling vehicles care ní Nàìjíríà. Most of the roads can cause easy combustion of the gas from the massive potholes on the roads. Wọ́n ní jágajìgì orí ọ̀dà gba ògbì kọlu òkè gegele pẹ̀lú ihò kòtò ọ̀run tó fẹ́ lè gba orí ẹran àjànàkú ní ojú títì. Abẹ́ẹ̀rí nǹkan, òótọ́ mọ̀ ní, pàápàá jùlọ tí òòrùn bá mú, kéèyàn wá máa ṣe jaga jigijigijigi pẹ̀lú gáàsì, yóò explode dànù ni. Ẹ ṣé jàre for that great point. At DJ Ọláwà, wọ́n ní water is more expensive than fuel in Libya. Ṣé ẹ ti rí báwọn o? Mo ní ṣe lóòótọ́? Ṣé ẹ ti rí o náà, ọmọ Nàìjíríà tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ ọmọ Nàìjíríà, tó ń pajá lọ́bọ̀ fún wọn lórí ọ̀rọ̀ epo tọ́lọ́ ń fún wa lọ́fẹ̀ẹ́ lófò? Torí ẹni tí ò bá dóko bàbá ẹlòmíì rí ni ó ní oko bàbá òun ó tó báyìí, ó jù báyìí lọ. Bẹ́ẹ̀ náà sì ni wọ́n ní àìrìn jìnnà láìra bukí ọ̀kẹ́rẹ́. Àwọn èèyàn wa, àwọn ọmọ Nàìjíríà tó wà ní Libya náà ń já wá sí yìí o. Ó dá o, ẹ̀yin tiwa, bí láàrin mọ́ nínú abala comment section lónìí. Ní báyìí, wọ́n wá transfer yín sọ̀rọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby. Báyìí, ẹ bá yọ, ẹ bá pín kókálé kókákó, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ mọ́ gbàgbé, ẹ bá mọ́ kọ ìmọ̀ràn yín sábẹ́ comment section tó rà nílò ẹ̀ lọ́la. Ẹ wá mọ́ bá wa ṣe ní ṣókí, ẹ yóò dáa fún gbogbo. Ó dá nínú abala confam ẹ̀kọ́ tó send ẹ̀ lónìí, ibẹ̀ láti lo ti Ìbàdàn State tá a mú wá fún yín lónìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti pàkíyèsí mi sí pé ó dá fífọ́nrẹ́ hàn wá. Ìgbà wo náà fẹ́ fún Ìbàdàn ní kíní? Àwọn kan tiẹ̀ sọ pé kí ló dé tó fẹ́ fún Ìbàdàn ní state? Ẹ gbọ́, èèyàn ọmọ Ìbàdàn, ẹ fẹ́ ó dẹ̀ jẹ́ àtẹ̀sílẹ̀ agbára ká gbọ́ lẹ́nu honourable tó ń ṣàṣojú fún Ìbàdàn. Wọn láwọn méje ni òun àtàwọn mẹ́fà míì náà jọ gbé ìgbésẹ̀, wọ́n sì ní àwọn òṣè gbé. Ẹ jẹ́ àjọ gbọ́rọ̀ lẹ́nu wọn káwọ́ bó ṣe lọ nílé ìgbìmọ̀ aṣòfin kékeré yẹn, House of Rep. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ní pápápá.
The second order of the day is commencement of debate on the general principles of a bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended to create new Oyo State, with Oyo Town as the capital city from Oyo State. Effect consequential change of the name of the remaining part of Oyo State to Ibadan State, with Ibadan City as capital city, and define the local government areas comprising the two states and for related matters. Standing in the names of Honorable Adeyemi Akim Adeni and six others. Honorable members will recall that the bill was read the first time on Thursday, October 10, 2024. I now invite Honorable Adeniyi to move that the bill be read a second time.
Honorable Prince Hakeem Adeniyi Adeyemi, I represent the good people of Afijio, Atiba, Oyo East and Oyo West, and from the Pacesetter State, Oyo. Mr. Speaker, I rise To stand in for the debate on the bill for an act to alter the Constitution of the Federal Republic of Nigeria, 1999, as amended, to create new Oyo State with Oyo Town as the capital city from Oyo State. Effect consequential change of the name of the remaining part of Oyo State to Ibadan State with Ibadan City as the capital city and define for local government areas comprising the two states and for the matters. Mr. Speaker, sir, I so move.
Those in support of this motion should say aye. Those against should say nay. The ayes have it.
Order, please.
Again, is a straightforward request led by six members, which I believe must have received the permission of all members of Oyo State Caucus. So we'll just go ahead and put the question. Those in support of this motion should say aye. Those against should say nay. The ayes have it. This motion is referred to the Committee on Constitutional Review for further legislative action.
Mo máa kí káàbọ̀ padà ó sínú ìpàdé ọlọ́mọ̀ọ́lù tòní. Ẹ á wà máa wọnú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́. Inú agbami ìròyìn là ń wọ̀ lọ́ba yọ̀ọ̀chì láàgbé mi ní mọ̀ cruise yín á cruise lónìí ni o. Ẹ farabalẹ̀, ẹ jókòó déédéé, gbogbo ara ní kẹ́ ẹ fi jókòó, ẹ fẹ̀ yàkàtà, ẹ kẹ́ ẹ wá wá nǹkan tẹ́ ẹ mọ̀ fi sọ̀rùn àjìjà àti nǹkan pánú kẹ́ ẹ mọ̀ fi sọ̀rùn àjìjà, kẹ́ ẹ mọ̀ fi ti ìròyìn sọ̀hún. Kémi wá mọ̀ gbé yín débè mi ò bọ̀ sójú sẹ́nìsìn sáàyà ṣe yín dáadáa. Ẹ ó dáa, ó dáa. Ní báyìí, ẹ bá a pín ẹjọ́ bọ́wọ́ bá dilẹ̀ kó kálé kó kákó, káwọn olólùfẹ́ wa mọ̀ pa àti dórí ètò. Bẹ́ẹ̀ náà ṣe ń gbádùn yìí, ẹ mọ́ fi sa ohun rẹ̀, ẹ mọ́ sa ohun rẹ̀, ẹ pín kó kálé kó kákó. Ẹ bẹ́ẹ̀ gbádùn ẹ̀. Ẹ ìtọ́wò là ń mọ dúdùn ọbẹ̀, ẹ̀yin náà fi tó àwọn èèyàn lẹ́nu wò. Ẹ àbí kárí ilé ní kẹ́ ẹ fi ṣe omi dán kárí ilé. Ó dà wá kọrin lónìí, ẹ ti fẹ́ sọ mí dolórin lórí ìkànnì ibà gbọ́n níbẹ̀ yín náà ni o. Ibà yànnànà èmi náà ní ibà gbàǹkọ̀gbì, ibà sọjọ́ abẹ́ǹkò, ibà sọ news lórí òtítọ́ àtòdodo. Mọ́ fi gbá kan bọ̀ kan nínú, mọ́ yọ kó ń bẹ́ẹ̀, mọ́ fi kún ẹnu rẹ̀ lè dùn torí òótọ́ ó ní ìdí kéèyàn náà pọn ẹnu mọ́ òótọ́. Bóun ní rọ́bà ń pọ́nnu létí yẹn káà náà ṣe kí ni wọ́n ní bó nígbà bá ṣe pé igbá rẹ̀ àbí ó dá o bá a ṣe pé igbá tiwa lónìí rèé nínú òdodo yìí náà ní, ṣùgbọ́n àmọ́ tẹnumọ́, àmọ́ pọnumọ́ kó lè dùn ara àpò ẹ̀ dáadáa, torí bó o bá lòun ta òótọ́ tó kàn gbélẹ̀, àwọn èèyàn ò tiẹ̀ ní débẹ̀ níbi táwọn onírọ́ ti ń pọ́n tiwọn dáadáa, wọ́n ń pọ́n léwé. Ó dá o, ẹ á wà máa fún alábẹ́léwé lábẹ́ tó yanjú báyìí o. Á fún onísọ̀nà náà ní tiẹ̀. Ẹ á wà ní forí ògògò wétà tí òru bàbá wa Sunny Adé ló fi kọrin àyálò ní àwa náà sáré yà lónìí. Ó dá o, àkọ́kọ́ tá a kọ́kọ́ mú pọ̀ nínú àwọn àkójọpọ̀ ròyìn iṣẹ́ tí bá wa pín, mo jẹ́rìí yín. Ó dá, ẹ mọ́ bá a kọ ìmọ̀ràn yín náà sábẹ́ comment section. Ó dá, alákọ̀ọ́kọ́ tá a kọ̀ mú pọ̀ ó náà ni ọ̀rọ̀ ti World Bank tí wọ́n ń ṣe ìjọba Nàìjíríà síbáṣibó. Àwọn náà máa jáde, wọ́n máa gbóríyìn fún ìjọba Nàìjíríà lónìí. Tó bá dọ̀la, àwọn náà máa tú ìhòòhò ìjọba Nàìjíríà síta wípé ẹkún ti mẹ́ẹ̀ o. Làwọn èèyàn wá ń sọ fún wọn wípé òun ṣe mí, òun gbà mí, pé ẹ̀yin náà la bá ń bẹ́ o. World Bank, wọ́n ní ní kété tí World Bank fi léde wípé ìdajì àwọn ọmọ Nàìjíríà náà wà nú òṣì àti ìṣẹ́ tí wọn ò rọ́wọ́ ajé mú lọ sẹ́nu. Wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ò kì í fẹ́ gbọ́rú tó ń sọ pé báwo ni báńkì àgbáyé tí òun ṣe báńkì Nàìjíríà ṣe máa jáde tó máa wá máa na ọwọ́ òsì sí Nàìjíríà, sí odidi ìjọba ìlú kan, sovereign nation. Wọ́n ní àìmọye àwọn ọmọ Nàìjíríà gan, bàbá bàbá tẹ̀ ń fojú ọlọ́gbọ́n wò tó ń fọwọ́ òsì júwe lé bàbá wọn, bó lára àta ò wá ní náwó òsì sí ẹ. Wọ́n ní táwọn ń sọkọ́nù, wọ́n ní World Bank ń pe àwọn ní olòṣì, pé àwọn ò ní àwọn àìní, pé irọ́ náà ń pa, bó ní pé àwọn ń lọ ṣọ́ọ̀ṣì, àwọn sì máa ń rí búùkù ẹ̀. Mo ní táwọn ọmọ Nàìjíríà ò kì í fẹ́ gbọ́ lélẹ́yìí lóòótọ́ o. Ó pè wọ́n pé wọ́n lówó lọ́wọ́, pé tálákà ni ẹ. Wọ́n á ní "I rebuke it in Jesus' name." Ìwọ gangan ní ọmọ ọmọ dìjà. Ṣùgbọ́n reality, according to economic index, ó ní World Bank tó fi ń sọ̀rọ̀ o. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹni tó bá ti ń yá èèyàn lówó, kò sí ní ó lè darí èèyàn síbi tó bá wù. Wọ́n wá ń sọ fún ọmọ Nàìjíríà, wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ bind and cast nínú eléyìí o. Wọ́n ní ẹ mọ̀ wulẹ̀ tí ì lọ ṣọ́ọ̀ṣì, ẹ mọ̀ wulẹ̀ tí ẹ tí ì rí búùkù ẹ̀. Wọ́n ní tí World Bank ń sọ, wọ́n ní kan náà pásítọ̀ yín náà wọ́n ti mẹ́nu bàrí nínú fọ́nrán kan tán ṣe tipẹ́tipẹ́. Á wà á lò lónìí kí gbogbo ayé lè rí ẹ. Ó dà, ṣé ká kọ́kọ́ lò náà? Ẹ bá ń tẹ̀sílẹ̀ agbára ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu brọ́dà wa Sam Adéyẹmí.
We're part of a culture that celebrates effort and not results. So you hear, if you see the way I prayed, 21 days we were praying and fasting. I said, fine.
What was the result? I pray, I fast. I'm not contesting against that. I'm just saying, what was the result? I asked one of my pastor proteges in Nigeria, is doing very well. January 2020, just before COVID. I said, are you aware data just came out that Nigeria just overtook India with the highest number of extremely poor people in the world? He said, what? I said, it's on the internet, go and check it. I said, do you remember also that we've been teaching prosperity in Nigeria for 30 to 40 years? He said, yes. I said, so as you can see, we don't deal with data. So where is the teaching? What is the result of the teaching? If after teaching prosperity for 30 to 40 years, we now produced the highest number of extremely poor people in the world, overtaking India, whose population is four times or five times that of Nigeria. I said, something is wrong with the curriculum. He said, sir, don't say this outside. You are going to spoil business for people.
Ó náà láti gbọ́ yẹn o. Ṣé ẹ tún rí book ẹ̀? Ó dá èmi náà bá yín rí book ẹ̀ o, ṣùgbọ́n àwọn olórí yín ò jẹ́ Nàìjíríà o. Báńkì àgbáyé yẹn, World Bank, ní 129 million ọmọ Nàìjíríà ní ìsẹ́mù lómi o, tí wọ́n ní tí wọ́n sì wà lábẹ́ gbèdéke ọrọ̀ ajé, àwọn tí wọn ò rọ́wọ́ mú dẹnu, àwọn tí ọwọ́ wọn ò tẹnu, tọ́rọ̀ ò sí lẹ́nu wọn tó bá dọ̀rọ̀ owó. Wọ́n ní agbára oníbàárà ń dínkù pátápátá lọ́jà, owó ọwọ́ wọn ń sanra nínú quantity, ṣùgbọ́n tó bá ti di bí quality tó lè rà, ìyẹn ìdíyelé, wọ́n ní ó ń tínrín sí ni, ó ń gbẹ, ó ń shrink, ó ń dínkù. Wọ́n ní inflation ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní àìṣiṣẹ́ gan, wọ́n ló tún dá wàhálà lẹ̀ sílẹ̀. Wọ́n ní kò ṣiṣẹ́ fáwọn èèyàn, wọ́n níjọba ò pèsè iṣẹ́. Wọ́n ní kí ìjọba Nàìjíríà kórè gbìyànjú kó mójútó pípèsè iṣẹ́ fún àwọn ọmọ Nàìjíríà, pèsè báwọn ìyá wọn lówó, pé kí ló dé tán lè pèsè iṣẹ́, pé àwọn sì fẹ́ mọ́ rí transparency bọ́ sí ná owó àti tán fi owó tán yá lọ́wọ́ àwọn ṣe o. Ọ̀rọ̀ ti dójú ẹ̀ báyìí o. Ẹni tó yáàyàn lówó, onígbèsè, wọ́n ti ń sọ fún onígbèsè níbi tó ti rè yáwó wípé báyìí ni o ṣe náwó tó wá yá o, ò ní freedom láti ná owó nàkúnà o. Ó dáa, wọ́n ní kán pèsè iṣẹ́ o tó bá fẹ́ káwọn ọmọ aráàlú wọn rógolo. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn ìwọ̀nba tó níṣẹ́ lọ́wọ́, wọ́n ní iṣẹ́ wọn ò wà productive tó. Wọ́n ní èrè pé aṣọ ni wọ́n ń gán pọ̀ tí wọ́n fi ń bora tó bá ti di ọ̀rọ̀ wípé wọ́n ń gba salary tàbí wọ́n ń pa owó wọlé láwọn tó ń ṣiṣẹ́ ọwọ́ láàrin wọn o. Wọ́n ní iṣẹ́ ńlá, owó kékeré ló pọ̀ jù tí àwọn ọmọ Nàìjíríà ń ṣe. Wọ́n ní wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n wá ń jìjẹ́ lérí wọ́n lọ́mọdé àríwẹ̀. Wọ́n ní n tó dé bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà rèé o. Wọ́n ní àwọn set olówó, àwọn ni wọ́n ń kó ọrọ̀ ajé náà, ń kó èrè ibẹ̀, gbogbo èrè aláìní. Wọ́n ní àwọn set àwọn olówó Nàìjíríà, àwọn náà ń jọrọ ọbẹ̀, táwọn aláìní sì ń forí kó jápìn lọ́rùn yìí. Ẹ̀ nǹkan sáwọn olówó ń ṣẹ̀sìn Nàìjíríà ní tálíkà ní mọ́ ń re ṣọ́ọ̀ṣì, ní mọ́ ń re mọ́sálásí. Àwọn olówó ìṣẹ̀sìn, owó wọn náà wọ́n ránṣẹ́. Àwọn ìbáyé sínú àwọn I bind it, I bind it, àwọn mọ reality. Wọ́n láwọn èèyàn ń tààrà kàkà tó bẹ́gbẹ́ pé láwùjọ báyìí ni o. Wọ́n ní wọ́n ṣaláìní ní tara, wọ́n tún tálákà nínú ẹ̀mí. Wọ́n ní wọ́n rò pé àdúrà ni wọ́n fi ń ṣèjọba, àwọn òtòṣì akúṣẹ̀ nínú ẹ̀mí. Wọ́n ní Nàìjíríà náà pọ̀ sí jù. Àyà ni wọ́n sọ pé Bíbélì gan sọ pé òdodo ló ń gbórílẹ̀-èdè lékè, kì í ṣàdúrà. Wọ́n ní àdúrà ni wọ́n fi ń tanra wọn Nàìjíríà. Wọ́n wá ń retí ìmúṣẹ ìlérí Ọlọ́run nínú àìṣòdodo, tí Bíbélì sì ní òdodo ní kẹ́ ẹ kọ́kọ́ mójútó. Ṣùgbọ́n wọ́n ní wọ́n fòdodo lẹ̀, wọ́n wá ń rè gbàdúrà sórí àìṣòdodo, wọ́n ń retí ìmúṣẹ ìlérí tí ò lè wá sí ìmúṣẹ. Torí ẹ̀ ní Nàìjíríà ṣe ń bàjẹ́ sí. Mo mọ̀ pé yóò mọ̀ dùn yín, ẹ ti mọ̀ wò pé bọ̀bọ̀ yìí tó bá ti ń sọ̀rọ̀ Nàìjíríà báyìí ìmọ̀ ẹ̀rọ o. Ntí kìíní ntí World Bank sọ nínú ara làwọn ń túmọ̀ fún inú ẹ̀mí. Àbí ẹ má fojú burúkú wo èmi o, torí mò ń preach fún yín ni o. Ẹ má fojú burúkú wo mi o. Àwọn ọmọ Nàìjíríà, ẹ má bínú, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fún yín bí ṣe mọ́ kóró nù bí ìsọkúsọ lóòótọ́ ọ̀rọ̀ ṣe rí. Reality àti report World Bank làwa ń ṣe kíní ẹ̀ fún yín, là ń ṣe atótónu rẹ̀, là ń ṣe fún yín. Odidi ìdajì population Nàìjíríà bẹ́ẹ̀ náà, ẹ̀gbọ́n tí Pásítọ̀ Adéyẹmí sọ, ẹ̀yin náà gbọ́n tán sọ. Ẹ̀yin lẹ ti kóra yín lé àwọn pásítọ̀ yín náà lọ́wọ́ àtàwọn olórí yín, torí ń tó yẹ kẹ́ ẹ lọ tààràtààrà sọ́dọ̀ Ọlọ́run, ẹ kọ́kọ́ yà lọ́dọ̀ àwọn pásítọ̀ yín. Àwọn náà máa ń gba ògo tó tọ́ sí Ọlọ́run yín lọ́wọ́ yín. Ẹ ti sọ wọ́n dọlọ́run, àwọn náà wá ń block Ọlọ́run lójú yín. Wọ́n block yín, wọ́n ò fẹ́ kẹ́ ẹ rọ́lọ́run directly. Wọ́n ti gbọ́n mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ò jẹ́ kẹ́ ẹ gbọ́n. Brainwash sì rè yẹn tètè jábọ́ ń kúrò nù de brainwash, ó máa ń ní agbára gan. Ẹgbọ́n tí odidi pastor sọ wípé wọ́n ti preach prosperity ní church. Kò sí church tán ti prosperity. Church ẹ̀ ń preach holiness mọ́ ṣọ́ọ̀ṣì, ìwà mímọ́, wọ́n preach ẹ̀ mọ́.
Prosperity ni, prosperity ni, wá sàǹdà mẹ́wàá. Ìjà ńlá bí ẹni pé topic ẹyọ kan ló wà nú Bíbélì, ìdá mẹ́wàá. Bó o bá ti san, o ò ṣe kinní kan. Kí ló dé? Ebi kan náà ń sọ lánàá, business tithe, oríṣiríṣi tithe kan wá mọ̀ sí insurance in church. Ah, Nàìjíríà ìṣe gàjù, mọ́tún gbédé ìṣe gàjù, dídùn lódùn tá ń bá ọ̀rẹ́ jẹ̀kọ ìtànkọ́ wàá kọrin lónìí. Bàbá wa kan ló kọ́ tá ń kọ́. Ó dá o nínú ẹja bọ̀dì sínú àkójọpọ̀ ròyìn mi. Nínú àkójọpọ̀ ròyìn mi, ẹja sáré dé ti ọ̀dọ̀ Andreni Munju. Ẹ̀ẹ̀mẹ́ntì ń jẹ́bẹ̀, ọmọ Canada ní o tó gbé loud wá sí Nàìjíríà tọwọ́ bá òun. Láti gbọ́ wípé Andre Munju, ọmọ Canada tó gbóògùn olóró wọ Nàìjíríà láti Canada, ti rẹ́wọ̀n yìí o. Ẹ̀wọ̀n ọdún 11 ni adájọ́ Dende Sípẹ́olú tí wọ́n fi ta lọ́rẹ o, tí wọ́n rule ẹ̀, wọ́n fi tape rule àwọn bricklayer náà fi wọ̀n fún gbọ̀nàgbọ̀nà báyìí lógún, lẹ́yìn tó fẹnu ara rẹ̀ jẹ́wọ́ pé òun jẹ̀bi ẹ̀sùn náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní àwọn kan ló bẹ òun lọ́wẹ̀ lórí ayélujára, táwọn sì fẹnu kò sí ₦10,000 fún owó iṣẹ́ òun, àwọn tí ò mọ̀ rí. Wọ́n ní ọmọ ọdún 41 ní Munju. Ó ga o. Nígbà tí ó bá máa fi ti ẹ̀wọ̀n dé, yóò ti wọ 52 years. Ṣùgbọ́n adájọ́ náà wá fún arábìnrin náà ní orí ọ̀fẹ́ láti tún èrò ara rẹ̀ pa lẹ́yìn tí ẹ̀wọ̀n kọ wájú sí i, ṣùgbọ́n tí ìtúsílẹ̀ kẹ̀yìn sí pẹ̀lú condition pé tó bá lè bail ẹ̀, tó lè ṣe ìpèsè àti ìrúbọ bail ₦100 million, wípé ó ní tó fi sọ tí ó fi gba ìtúsílẹ̀. Wọ́n ní nídìí èyí, àwọn fojú fo ẹ̀ṣẹ̀ rẹ̀, àwọn sì ra ọṣẹ táwọn ó fi wẹ ẹ̀ṣẹ̀ rẹ̀ ní àwẹ̀nùmọ́, àwọn ó wẹ̀ ẹ́ nù mọ́ kúrò nú ẹ̀ṣẹ̀, pé bí ẹ̀ṣẹ̀ rẹ̀ tiẹ̀ pupa bíi crimson. Wọ́n ní ó máa lọ sílé láì léwu, yóò sì máa lọ láì dẹ̀ṣẹ̀ mọ́. Wọ́n ní ẹ̀sùn méjì náà fi kàn ó, two counts ní ẹ̀sùn rẹ̀. Wọ́n ní òfin fààyè lẹ̀ kó sanwó ìtanràn tó tó ₦50 million lórí ẹ̀sùn kọ̀ọ̀kan. Wọ́n ní ìdílé lẹ́yìn tí àwọn fi lérò wípé lẹ́yìn ìgbà táwọn ti fi sẹ́wọ̀n tán, ti wọn ẹ̀wọ̀n fún, pé tó bá ní 50 50 million káwọ́ rẹ̀ fún ẹ̀sùn méjèèjì, wọ́n láwọn ó gbà lọ́wọ́ rẹ̀, àwọn ó sì túlẹ̀. Láwọn ọmọ Nàìjíríà wọ́n bí wọ́n pé, à ṣé torí pé ọjọ́ ọmọ Canada ni, àbí bí òfin ṣe sọ nìyẹn pé ká lọ́mọ Nàìjíríà náà mú sí owó náà fi wọ́n gbára wọn lẹ̀ wípé ẹ bá ń ṣe báyìí, ẹ fọ́n ní gbọ̀n. Ṣé bí correctional center, ṣé bí n tó wà fún náà nìkan rè kọ́gbọ́n tán arákùnrin rẹ̀ àbáwọn tí ń ṣagbátẹrù rẹ̀ tán bá wá kó owó yẹn wá ń sìn tán tán fi ẹ mọ̀ wípé yóò tún padà sídìí iṣẹ́ yẹn, yóò tún bọ́n gbóògùn olóró lọ bòmí. Pé bí ìgbà téèyàn encourage èèyàn ni, pé torí owó tán bá kólẹ̀ ní ìsìn tán wá fi bail ẹ̀, tán wá fi san owó tán ní kán kó wá, wọ́n ní yóò ṣiṣẹ́ rẹ̀ padà. Ibo ni ó sì ti ṣiṣẹ́ lẹ́yìn tí wọ́n fi 10,000 tán fi lọ, tán fi gbanú ojú ẹ̀ jẹ? Wọ́n fi 10,000 tán nínú $10,000 Nàìjíríà ní ìsìn, yóò mọ̀ wọ bóyá bíi ₦16 million. Pé ibo ló ti fẹ́ rí 50 million lórí ẹ̀sùn ẹyọ kọ̀ọ̀kan tó sì jẹ́ ẹ̀sùn méjì? Pé bí ìgbà téèyàn bá ń kọ́ èèyàn lólè ní. Ó dáa, ìyẹn wà lọ́wọ́ òfin. Tófin bá ti fìlànà ẹ̀ lélẹ̀, kò sí adájọ́ ò jẹ̀bi. Lọ́rọ̀ kan, wọ́n ní ẹ̀wọ̀n ọdún 11 ni wọ́n fún o. Tó bá jẹ́ wípé yóò lo ẹ̀wọ̀n náà ní tí òrówó san, á jẹ́ wípé kẹ́mọ́ retí ẹ̀ padà lẹ́yìn ọdún 11 tó bá ti pé ọmọ ọdún 52 years. Ó rẹ̀ jẹ́ kó mẹ́wọ̀n ká mọ̀ pẹ́ lórí àwọn oníláùdì, àwọn ológun olóró, torí ó ń jọ bí ẹni pé Canada gangan ni ṣọ́ọ̀ṣì ibi tán ti ń gbógun olóró. Àbẹ́ẹ̀ rí àwọn mẹ́rin kan tán tún mú, ọmọ Ìgbò mẹ́ta, ọmọ Yorùbá kan tó jẹ́ nọ́ọ̀sì ń bẹ̀, tán tún gbógun olóró. Wọ́n fẹ́ lo wípé àwọn ń ṣe iṣẹ́ medical lè fi gbóògùn wọlé. Ó rẹ̀ ní báyìí, ìròyìn arákùnrin tí ó jẹ́ ọ̀gá àwọn Binance tí wọ́n fi sẹ́wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà tán túlẹ̀, ṣùgbọ́n tó ti gba ìtúsílẹ̀ báyìí, òun láwọn ọmọ abá. Ìjọba Nàìjíríà ti wọ́gilé gbogbo ẹ̀sùn ìwà ọ̀daràn tó fi kan adarí iléeṣẹ́ Binance Holdings, Tigran Gambaryan, látàrí ìlera rẹ̀ tí kò ṣe déédéé. Wọn ló rẹ̀ díẹ̀ nínú ẹ̀wọ̀n. Wọ́n ní tán bá sì túlẹ̀, wọ́n ní kó mọ́ rè kú sákàtà ìjọba Nàìjíríà. Wọ́n níyẹn ó léwu torí páálí USA ló mú dání o. Ṣáájú àsìkò yìí ni ọ̀gbẹ́ni Gambaryan ti kọ́kọ́ ń kojú ẹ̀sùn kíkó owó pamọ́ lọ́nà àìtọ́ láti inú oṣù kẹrin ọdún yìí. Wọ́n ní kò declare Ó kàn kówó pamọ́ ni, kò san owó orí, kò san kankan. Agbẹjọ́rò fún àjọ EFCC ló kéde pé ìjọba kò bá afurasí náà sí ẹjọ́ mọ́ níwájú adájọ́ Emeka Nwite. Ibẹ̀ náà ti máa ń lọ wọ́gilé nǹkan. Ń jọ bí ẹni pádájọ́ yìí kàn máa wọ́gilé nǹkan nìkan làwọn mọ̀. Àwọn náà wọ́gilé ẹjọ́ kan ńgbà kan. Kí tiẹ̀ ní ẹjọ́ yẹn náà ṣe ìṣe ẹjọ́ àwọn òrántí kí n mọ̀ sọ tí mo rántí. Wọ́n ní ìgbẹ́jọ́ tí ọ̀rọ̀ yìí ti jáde ló wáyé lọ́jọ́ 2 ṣáájú ọjọ́ 25 oṣù kẹwàá tó yẹ kí ìgbẹ́jọ́ náà tẹ̀síwájú gangan. Wọ́n ní wọ́n expedite ẹ̀, wọ́n tètè yára sí nítorí ìlera rẹ̀. Nígbà tó ń kéde pé ìjọba kò sí ẹjọ́ mọ́, kọ́mọ́rẹ́ kú sí wọn lọ́wọ́, agbẹjọ́rò EFCC sọ pé òṣìṣẹ́ lásán ni ọmọ ilẹ̀ Amẹ́ríkà náà jẹ́ ní Binance. Wọ́n lóṣìṣẹ́ lásán ni ìsìn lẹ́sẹ̀ wọn pé kí ìṣòro lónìí. Agbẹjọ́rò afurasí ọ̀hún Mark Modi ní òun gba ọ̀rọ̀ tí agbẹjọ́rò EFCC sọ wọlé àti pé oníbàárà òun kò lọ́wọ́ nínú púpọ̀ nínú ohun tí iléeṣẹ́ náà ń ṣe. Wọ́n ní òun gangan kọ́ ló ní Binance. Ṣé nsìn tẹ́ ẹ ti wá fi pamọ́, ṣé kò ní gbẹ̀yìn gan lọ ilé ẹjọ́ báyìí? Adájọ́ tó ń gbọ́ ẹjọ́ ọ̀hún, Emeka Nwite, ti kọ́kọ́ kọ béèlì afurasí náà lórí ìlera rẹ̀. Ó ní ipò tí ìlera rẹ̀ wà kò tó láti tú sílẹ̀ ní àhámọ́. Ó ní mọ̀lẹ́rí àlásán ní ṣe oríṣiríṣi Nàìjíríà. Ọjọ́ 11 inú oṣù kẹwàá yìí ló kọ̀ láti gba béèlì náà o. Ọjọ́ náà ló sì sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 25 oṣù yìí. Ṣùgbọ́n wọ́n ní kó tó wá di ọjọ́ 25 oṣù yìí, èní sì ní 24, ọ̀la ló yẹ kán ṣègbẹ́jọ́. Ṣùgbọ́n ó wá ń di bí ẹni wípé wọ́n ti tètè túlẹ̀ ní ìsinyìí ó kọ́ mọ́ bá kú sí ọ̀dọ̀ wọn o. Wọ́n sá ti fi ilẹ̀ Nàìjíríà nù fún yín. Ó dá o nínú ìròyìn míì tá a mọ̀ wọnú rẹ̀ lọ ní tààràtààrà báyìí. Ibẹ̀ láti gbọ́ tán ní Nigeria in diaspora, wọn náà ti kọ petition lòdì sí mínísítà fún works, ìyẹn Umahi, lẹ́yìn tó wá àwọn ilé nínú Win Home Estate ní Èkó táwọn invest multi-billion naira lé lórí, owó onírú, owó aláta, owó onú ooru, owó onú òtútù, owó onú atẹ́gùn táwọn fi ránṣẹ́ sí Nàìjíríà láti wà nú ìdókòwò tí Nàìjíríà, tí ìjọba Nàìjíríà ń sọ lójoojúmọ́ pé ẹ̀yin ará diaspora, ẹ̀yin ọmọ Nàìjíríà tó wà lẹ́yìn odi, ẹ kó owó àti ọrọ̀ yín wálé kẹ́ ẹ jẹ́ ká fi jọ tún Nàìjíríà ṣe. Mo ní dey play lọ́rọ̀ wọn, dey play lórúkọ wọn. Wọ́n ní ìwà burúkú ni mínísítà yìí wò ó, nítorí pé àwọn ò lu òfin kankan tó wà ráǹtì kówó lé àwọn ní C of O tó ní ìbuwọ́lù ìjọba ìpínlẹ̀ Èkó. Àwọn gba approval ìjọba Èkó, àwọn ní gbogbo ìwé àwọn tó pé pérépéré. Ṣùgbọ́n síbẹ̀ mínísítà ikọ̀ tí kún sí ẹ̀bẹ̀ àwọn pé wọn ò gbọ́dọ̀ wó ilé yìí, pé àfìgbà tó wó ilé náà, ó sì rán àwọn army kan àti àwọn tó ń wa katapila lọ láti lọ ṣe iṣẹ́ ibi náà o. Èèyà Ọlọ́run á bá yín fòfò rẹ̀ mí. Àdúrà tá a lè ṣe fún yín nù. Owó gbogbo investor my foot, owó wọgbó, owó wọgbó, investors my foot. Ìdáhùn tí igbákejì ààrẹ fi mọ́ dáhùn wọ́n lẹ́yìn lọ nígbàgbọ́ nù Nàìjíríà o, ẹ sì ti kówó yín lọ ọbẹ̀. Ṣe é ti rí wípé owó ti wọgbó báyìí? Wọ́n ti bá yín rán owó yín nígbó. Eléyìí ní agbára o. Ọlọ́run ó yọ yín bẹ́ẹ̀. Ọlọ́run ó jẹ́ káwọn ilé ìgbìmọ̀ asòfin kán gbọ̀rọ̀ yín yẹ̀ wò, kán bá yín wá nǹkan ṣe sí i. Ṣùgbọ́n ẹ rè é múra o, ẹ ná owó, ẹ sì nàra, ẹ sì ná time mọ́. Ilé tán ti wó already, àwọn ti sanwó yín padà. Ẹ jẹ́ àpò ń bẹ̀ ń jàre. Wọ́n ti fún wọ́n ti serve one breakfast, ó kù dinner. Ní báyìí, ìròyìn táwọn wọnú rẹ̀ lọ́n tààrà tààrà, ó ní ìròyìn tí ààrẹ Tinubu o, tá a sọ wípé a gbé agbẹnusọ ààrẹ Tinubu wá fún yín, ìyẹn brother wa Ọ̀nànúgà. Wọ́n sọ̀rọ̀ tó pọ̀ torí àwọn ọmọ Nàìjíríà. Látìgbà tí ààrẹ Tinubu ti ṣe reshuffle lánàá náà, ọmọ Nàìjíríà ti ń ké gbàjarè, tó ti ń ṣe awuyewuye, tó ti ń pín awuyewuye káàkiri wípé ààrẹ Tinubu ò like ojú àwọn tí wọ́n lé kúrò náà ṣe lé wọn. Ṣùgbọ́n agbẹnusọ wọn ti wá sọ̀rọ̀. Ó ní rárá, ó ní kì í ṣe pé ààrẹ ò like ojú anybody. Ó ní ààrẹ ò béèyàn kankan ṣọ̀tá. Ó ní àwọn ọmọ Nàìjíríà ló béèrè fún reshuffle, pé ààrẹ sì dáhùn wípé ọ̀rọ̀ ààrẹ, pé ọ̀rọ̀ ọmọ Nàìjíríà làárẹ tẹ̀lé, pé gbogbo àwọn tó sì kàn, wípé kì í ṣe pé bóyá ààrẹ ò nífẹ̀ẹ́ wọn, pé àwọn míì náà tó sì fi síbẹ̀, pé ṣe wọ́n fi àwọn míì síbẹ̀, pé bẹ́ẹ̀ náà ni wọ́n tún já ministry pọ̀, pé bẹ́ẹ̀ náà ni ààrẹ tún já ministry pọ̀ mọ́ra wọn. Ká tó wá gbọ́rọ̀ lẹ́nu Báyọ̀ Ọ̀nànúgà.
A wà fún yín láwọn ìròyìn náà, pàápàá jùlọ mínísítà Women Affairs tí ààrẹ lé lọ ó tiẹ̀ nìkan ojú náà, àbí kí ló kọ yẹn náà, ti Ministry of Poverty Alleviation àbí nǹkan kan tí wọ́n ti kọ́kọ́ suspend, wọn ti ẹ̀ sòpò dá yẹn padà mọ́. Wọ́n ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti jáwé lọ gbélé, wọ́n ti já fún àwọn márùn-ún nínú àwọn mínísítà rẹ̀. Ìgbésẹ̀ yìí ló wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí àwọn aráàlú ti ń ké sí ààrẹ pé kó gba iṣẹ́ lọ́wọ́ àwọn mínísítà tí wọn ò ṣe déédéé ṣe ti rí báwọn. Wọ́n lẹ́yìn aráàlú lẹ pé àkíyèsí ààrẹ sí o. Yàtọ̀ sí àwọn tó gba iṣẹ́ lọ́wọ́ wọn, ààrẹ Tinubu tún gbé àwọn mínísítà 10 láti iléeṣẹ́ tí wọ́n wà tẹ́lẹ̀ lọ sí iléeṣẹ́ míì. Àwọn mínísítà tí wọ́n kò lórí oyè, afẹ́ fún yín lórúkọ wọn báyìí. Amẹ́nubà díẹ̀ lánàá ṣùgbọ́n àdárúkọ wọn. Alákọ̀ọ́kọ́ mẹ́ ni Minister of Women Affairs tí ọ̀rọ̀ Rúùtù kàn, tí Rúùtù ń dárúkọ wọn pọ́n mọ̀ sí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin òun àtàwọn ọ̀gá ológun. Orúkọ wọn náà ni Barrister Uju Ken Onaye, tó mọ̀ ń sọ àwọn òyìnbó ẹ̀gbẹ́ báyìí, àwọn òyìnbó Ìgbò. Bẹ́ẹ̀ náà ni Minister of Tourism Lọlá Adéjọ, torí wọ́n tiẹ̀ ti jó Ministry Tourism multiculture, wọ́n ti jó pọ̀ mọ́ra wọn, ṣùgbọ́n wọ́n ní kí Lọlá Adéjọ kan mọ́ lọlé. Bẹ́ẹ̀ náà ni Professor Tahir Mamman San làwọn OON, Minister fún Education, wọ́n ní káwọn náà mọ̀ relé. Abdullahi Muhammad Gwarzo, Minister fún State of Housing and Urban Development, òun náà ti relé. Dr. Jamila Bio Ibrahim, Minister of Youth Development, wọ́n náà ti lọlé, wọ́n ti dọmọ pọ̀ mẹ́sì. Wọ́n ní ààrẹ gba iṣẹ́ lọ́wọ́ Uju Ken Onaye tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ àwọn obìnrin. Bẹ́ẹ̀ náà wá ni wọ́n ní àwọn tí wọ́n ṣẹ̀ fi sóyè, pàápàá jùlọ ní Ministry Humanitarian Affairs and Poverty Alleviation àbí Reduction sí ni. Ẹ mọ̀ pé wọ́n lé lady kan lọ lé tó ní pásítọ̀ kan ló gbàdúrà fóun tó ń fi gorí oyè, ṣùgbọ́n àwa amẹ́ni tó ṣe tó fi kó mẹ́, wọ́n fẹ̀sùn kàn án, ṣùgbọ́n wọ́n ti wá gbaṣẹ́ lọ́wọ́ rẹ̀ nísìn. Dr. Netanawe Yiltalda, wọ́n mi ò ti wo àwọn orúkọ náà sí ẹ̀ ń dáyà, àmọ́ bí wọ́n ti wá yóò fẹ́ jọ àwọn Benue. Wọ́n náà fi sí Ministry of Humanitarian Affairs and Poverty Reduction. Àwọn tó máa ń send owó tí ìjọba bá fẹ́ fi ṣe ìrànwọ́ sàn ọmọ Nàìjíríà nù, wọ́n pọ̀ ń bẹ́ẹ̀ àlèmọ́ dárúkọ. Ìyàwó olóògbé Ojukwu náà wà lára àwọn mínísítà o, ṣùgbọ́n àwọn ti Biafra ti ní kò sí tó kan àwọn. Wọ́n bá àfìyàwó Ojukwu síbẹ̀, wọ́n bá àmọ́ fìyàwó Ojukwu síbẹ̀, wọ́n ní kò kan àwọn. Bianca Odinaka, ministry wo lòun á dìmú? Ministry tó dìmú yìí, ministry tó lágbára ni o. Ministry of State Foreign Affairs, wọ́n ní òun ló dìmú o. Àdúpẹ́, ó dáa o, abẹ́yẹn ọmọ Ìgbò yọ o. Wọ́n sàtìfẹ́yìn náà ń pò bá ẹ̀ lé ní ààrẹ Tinubu rántí yín. Ó dáa, ní rí jù bá ń lọ àlè dárúkọ gbogbo wọn. Ẹjẹ́ sáná sí ká gbọ́rọ̀ lẹ́nu, ká gbọ́ atótónu díẹ̀ lẹ́nu agbẹnusọ ààrẹ Tinubu. Ẹ bá ń tẹ̀sí ilé agbára ká tó wá mọ́ dágbére lónìí lórí ìròyìn ọlọ́mọlé.
Let's go. Let me take you back to August last year when the ministers were sworn in. The president actually told them that as a president, he has the power to hire and fire, and that he will not hesitate to remove ministers who could not perform. And then there was a retreat in October last year where he also repeated the same warning about his plan to always trying to rejig his cabinet in case some are not performing well. And I think at that retreat also told them that there be a kind of performance appraisal. And he put Hadiza, the special advisor on policy, to coordinate that. It was not just something that was done whimsically. I think the president, Hadiza in fact brought technology to it, asking Nigerians to score the ministers. So this was done, whoever was removed out of the ministers, it was based on some empirical facts, the public perception of those ministers, and they are the people who actually did the scorecard. And the president acted on the results. I think the public perception of those ministers, that's what happened.
Well,
we didn't even use the word sack. The president used the word discharged.
Yeah, but they were, let's face it, they were let go.
Yeah, they were let go, they were relieved of their duties.
Right.
And some other people were. But you see, the way the president dealt with it, after the council meeting today, he had a meeting, called them for a meeting, and I think he thanked them for the services they rendered in the last one year or so. And I think on that note, they parted. He didn't just, not like the military days when you are sacked on radio, he called them. He tried to socialize with them, fraternize with them, and say, thank them, thank you for what they've done, and explain to them why they just had to go.
Wike làwọn èèyàn rò Pé yóò wà lára àwọn mínísítà tí ó lọ àti Minister of Defence náà lára àwọn kọ̀ọ̀kan tí wọ́n fẹ̀sùn kàn, ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni wípé àwọn tó ń gbé sí ààrẹ Tinubu létí, wọ́n dárúkọ àwọn wọ̀nyí fún wọn kán tó ṣe reshuffle cabinet wọn. Bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí Ọ̀nànúgà yẹn ń sọ wípé àwọn ń táwọn ọmọ Nàìjíríà fẹ́ ni ààrẹ ṣe. Ẹgbẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, gbó lẹ bá ààrẹ yín sọ̀rọ̀, tẹ́ ẹ sọ fún wọn pé ẹni báyìí nìkan yọ, ẹni báyìí nìkan mọ̀ yọ, ẹni báyìí ló perform, ẹni báyìí ni ò perform. Lọ́rọ̀ kan, wọ́n sàtún ti da àwọn ẹlòmíì sí yín lágbádá o. Bí ìgbà téèyàn bá da àgbàdo ságbádá tó fẹ́ yan, wọ́n ní ẹ mọ́ yan lọ, kẹ́ ẹ mọ́ làágùn lé lórí, kẹ́ ẹ mọ́ fèdè fọ̀ bàlá bòló bòló bàlá lọ, kẹ́ ẹ mọ́ gbádùn ìjọba ẹ̀mí ló kàn ẹ̀yin àtàwọn new minister yín. Ó dá o, àwọn ọmọ wòran ìròyìn la wá kà á mọ̀ fún ẹ̀yin ọmọ Nàìjíríà tó wà ní diaspora àti káàkiri àgbáyé, á mọ̀ fún yín l'update. Olóòlẹ̀ tí báyẹn yẹn wá ìròyìn tá a mọ̀ fi káde gbogbo ìròyìn ńlẹ̀, torí Yorùbá náà ló ní kí ìdùn kó pọ̀ sókí báyìí lọ́bẹ̀ oge. Ó ní tí ìjọba ìpínlẹ̀ Benue ta ti gbọ́ wípé gómìnà wọn ó ti lé Attorney General wọn lọlé, ó suspend ẹ̀ ní odidi Attorney General, ọ̀gá àgbà gbogbo àwọn adájọ́ pátápátá ní wọ́n á ń bí pé kí ni Attorney General ṣe fún ọ o? Ló wá ń sọ wípé wọ́n ní ó rè tọwọ́ bọ ìwé pẹ̀lú àwọn ìpínlẹ̀ yòókù tó ń bá wọn fa wàhálà, tó ń bá EFCC fa wàhálà nílé ẹjọ́, wípé sóun ránṣẹ́, àti wípé bó bá máa gbérù ìgbésẹ̀ yẹn, ṣé kò yẹ kó sọ fóun pé ṣe bóun lọ̀gá rẹ̀? Wọ́n ní ìdí tínú ṣe bí gómìnà rẹ̀ o. Kí wàá lórúkọ Commissioner of Justice tó sì tún jẹ́ Attorney General? Wọ́n lórúkọ rẹ̀ ní Fidelis Mihim. Wọ́n ní kó lọ sinmi ńlé. Ó ní ta ló ránṣẹ́? Ó ní kí ló dé tí kò fi tòun ṣe? Wípé kí ló dé tí òbò ń gbọ́? Wọ́n sá ka ẹ̀sùn sí lẹ́sẹ̀. Ẹ sì mọ́ gbàgbé wípé láìpẹ́ yìí ni àwọn ìpínlẹ̀ mẹ́ta kan náà tán jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. Wọ́n ní àwọn lọ gbómi lákaná, wọn láwọn ò bá EFCC ìṣẹ́jọ́ mọ́. Àwọn Adamawa, Anambra àti Ebonyi, wọ́n ní àwọn tètè jáwọ́ ń bẹ̀. Wọ́n ní àwọn tètè gbọ́ fèrè ọdẹ torí ajá wọn, wọn ò fẹ́ kó sọnù. Yorùbá náà ló ní ajá tí ó sọnù kò ní gbọ́ fèrè ọdẹ, torí bí ajá bá tẹ̀lé ọdẹ lọ gbó tí wọ́n jọ ń dẹ̀gbẹ́, ó ní láti máa gbọ́ fèrè olówó rẹ̀ tí ò bá fẹ́ sọnù, pé ọ̀gbẹ́ni máa padà bọ̀, à ń lọ lé báyìí bí ni mo wà o. Yóò sọnù, yóò dẹran gbó. Àwọn ẹran inú gbó gangan ni ó sì fi ṣèfàjẹ. Ó dá o, àní rí jù báyìí lọ nínú ìròyìn tòní. Mo lérò pé mo gbé yín débẹ̀. Ìròyìn tòní serious gan. Ó dá àwà àmọ́ fi lè ṣe lọ ọ̀bẹ ní bẹ́sù àtẹ́lẹsẹ̀ á sì bẹ̀ náà. Ẹni tó bá ní ká mọ̀ wá padà dé àwọn làní dé báwo. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìròyìn tòní gbàǹkangbì ni ẹ mọ̀ bá a pín kókálé kókàkó. Ibà ròyìn náà ní ibà gbọ́n débẹ̀, ibà yànnàná, ibà sára wọlé, ibà kanjú abẹ́ǹkó, ibà sísọ lójú eégún. Èmi náà ní ibà lọ tààrà tààrà, ibà confirm ẹ̀kọ́ tó send ẹ̀, ibà rìnmí gìnìgìnì tí kú mi àì tí kú yù. Mo lérò pa àti tí kú ara wa lónìí. Gbogbo ìmọ̀ràn yín, ẹ mọ̀ bá ń kọ́ sínú comment section káàyà lè rí nǹkan múlò tó bá ti mú ẹ ní randomly ni mò ń sà á. Ẹ ṣeun ṣe, mo dúpẹ́. Òun ní wáyé tí o Ọlọ́run ní pa náà fẹ́ wa. And I love you. Bye for now.